Kí ló dé, kí ló ń rò? Tí wọ́n wájú ẹ̀ láti ẹ̀kọ́ náà.
Darling. Má bínú ọkọ mi. Kò really sí problem. Mo kàn ń ro ọjọ́ wedding wa dáadáa sọ́nà ni. Mo imagine bọ́jọ́ yẹn ṣe máa rí. Àwọn nǹkan wo ló máa ṣẹlẹ̀? Àwọn èèyàn wo ló máa wá? Ṣé ó máa pọ̀ ní? Ṣojú ò ní rán? Ṣé kò ní sí wàhálà? You're looking so very nice. Èmi náà, wedding gown mi, ní wo tó bá rí wedding gown mi ṣe fine. Ah, baby, mi lè wait ká ṣe wedding.
Love. Mo fẹ́ kó fọkàn rẹ̀ balẹ̀. Gbà kó believe pé ọjọ́ yẹn máa yẹ. Ọjọ́ wedding yẹn ti ṣe ṣe. In fact, àti parí ẹ̀ gọ́tọ̀. Òun làwọn ò níwájú yìí.
Àmì o.
Fọkàn rẹ̀ balẹ̀, máa jọ ẹ́ lójú. Ọjọ́ yẹn ti yẹ wá náà.
Ah, àmì o.
Kọ́kọ́ jẹ́ kí yẹn wà lọ́kàn ẹ̀ pé wàá gbà. Ọlọ́run bá gbọ́.
Ọlọ́run bá mi.
No, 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 àti ṣetán. Ó mọ̀ pa ti wedding àti parí nsìn. Àti parí ẹ̀.
Thank you.
Kò ní wàhálà nù.
Ẹ̀rù ń bà mí. Ọjọ́ yìí ti sún mọ́lé.
Bíbí kò ní sí wàhálà. Ọlọ́run ti fún wa sí.
Ah, mi lè wait kí n di Mrs. Adéwálé Ìlọrí. Kí èmi náà wá gba òrùka. Kí n má forúkà mi ṣàkóbá yìí. Kí n má fi ṣàkóbá yìí.
Ìyàwó mi, ó mọ̀ nǹkan tó máa jẹ mí jù. Kí àwọn mi fi golden ring yẹn sọ́wọ́. Ọwọ́ tó pọ́n lẹ̀lẹ̀lẹ̀ bí ọ̀lẹ̀ àwòrán tó jẹ́ pé tó bá kàn ra ń dẹ̀ mọ́, tó bá ń sọwọ́ yẹn báyìí, ó kàn máa máa bing.
Àwọn pé ẹ latest ìyàwó in town.
Máa tún wá ṣe kinní kan fún ẹ.
Kí ni?
Máa ra golden ring fún ẹ. Máa tún ra slipper. Any day, anytime tó bá fẹ́ jáde, wá kàn máa change ẹ bó ṣe wù ẹ́.
Wow. Wow. Thank you, darling.
I love you.
I love you so much, dear.
Ṣé mo lè máa lọ síbi tí mo ń lọ sí?
Yeah, my love.
Ó dàbí kí n máa fi ẹ́ sílẹ̀.
Oh, máa wọ̀ tètè máa lọ. Kí ni kí n prepare lọ?
Anything tó bá ti rẹ̀.
All right, máa wọ̀ mo ti mọ nǹkan tó láì.
Má jẹ́ kí n wojú, má jẹ́ kí n wojú.
Expect favourite.
Ọ̀rẹ́ mi, ìyàwó ìyàwó, èmi yẹ o. Ọlọ́run, I'm happy for you.
Thank you. Thank you.
She fine.
Ṣé mo fine? Thank you. Sincerely speaking, alright, mo ní mixed feelings. Mi mọ̀ bóyá kí ní inú mi dùn jù ní o, bóyá ẹ̀rù ń bà mí ní, I don't know. I'm just.
Kí ló ń bẹ̀ lẹ́rù? Má jẹ́ kẹ́rù bẹ́ẹ̀ náà. Ọ̀rẹ́ mi, wo, inú mi ti ẹ̀dùn fún ẹ. For the past 3 years tí wà tí ọkọ ẹ ti fẹ́ra, ẹ padà gbéra yín sílé. I'm happy for you.
I'm Thank you.
Olúwa ò ṣé o. Àárín yín ò ní dàrú o. Lágbára Ọlọ́run.
Àmín, àmín Ọlọ́run. Ó ṣé gan ọ̀rẹ́ mi, thank you so much. Ìrètí inú àdé lágbára Ọlọ́run. Ẹ̀yin náà ẹ ṣe kíá o. Ẹ ṣe kíá ẹ wá wọ̀rọ̀ kan fi ṣáàdá ẹ̀. Ṣé wọ́n pé ilẹ̀ obìnrin kì í pẹ́ ṣe? Ìwọ àti Uncle Gbénga, àmọ́ nǹkan tẹ́ ń ṣe látọjọ́ ẹ̀ kẹ́ tètè ṣe pápápá fòrùka sí wọn náà lọ́wọ́. Èmi náà fẹ́ wá síbi wedding ẹ̀ o. So sọ fún Uncle Gbénga pé mo ní fast fast wọ́n ṣe kíá kan fún ẹ lórúkà.
Ó ga o, tí a sọ̀rọ̀ bí ìyàwó
Ṣé mi wá ṣe àwọn gidi?
ìyàwó gidi náà ni.
Ṣé nǹkan tí mo sọ yẹn ṣé kò wá dáa ni?
Ah, Wálé, àwọn ti kún tàbí.
Tell me something.
Ọ̀rẹ́ mi níyẹ gan o.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, báwo ni kò bá ṣe rí lọ́jọ́ tèmi tí mò ń ṣe wedding káwọn parents mi wà láyé?
Wo ọ̀rẹ́ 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 ọ̀rẹ́, sórí àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní ọ̀rọ̀ àìròkàn òun ló fa ẹkún àìsùn dákẹ́. Dúpẹ́ tiẹ̀, ó gbélé tó ń ròyìn ò ní ìdẹ́. Today is your day, come on, cheer up. Ah, okay.
Wálé, Wálé, jọ tó lọ, kí ló dé tó dúpẹ́ tiẹ̀? Mẹ́ dúpẹ́ tiẹ̀ náà. Wo bí báyìí, àìmọye àwọn ẹ̀dá kan tó wà nínú ayé tó jẹ́ pé látijọ́ tí wọ́n ti bí wọn, mo mì pé látijọ́ tí ìyá wọn ti fi inú bí wọn, tó fi lo gbogbo ọjọ́ ayé wọn nínú ayé, tó fi sílẹ̀ Ọlọ́run wọ̀, wọn ever ní àǹfààní àti ṣe nǹkan rí láyé wọn. Guy, kí ló tó ní dúpẹ́ tiẹ̀? Dúpẹ́ náà. Ah, come on, let's go out. Let's go out.
Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan. Mo dúpẹ́.
Kí ni mo ò ní dúpẹ́ fọlọ́run fún? Ṣebí mi náà ní lọ́jọ́ tòní? Àbí mi kọ́ ni tí mo máa jẹ́ tàárọ̀ tí mo lè jẹ́ talẹ́? Ṣe rántí nígbà tí mo kọ́ ń fi Adéwùmí lọ́wọ́? Ṣebí torí pé kò sí nǹkan kan much ni mo sì lọ́kàn láti ní mo fẹ́ fẹ́ yàwó sílé. Ẹni tó jẹ́ pé tí máa fẹ́ kan lónìí, tó bá ti di pé ó fẹ́ kú sí mi nígbà, mo ti kà ń lẹ̀. Ẹ̀yin ni máa dúpẹ́ fún jù lọ́jọ́ tòní, nítorí pé tí ò bá jẹ́ ti ẹ̀yin tẹ́ dúró tì mí lórí ọ̀rọ̀ Adéwùmí yìí, òun náà ti kọjá lọ báwọn tó kù sí máa ń kọjá. Àmọ́ mo dúpẹ́ lọ́jọ́ tòní tọ́lọ́run jẹ́ kó jẹ́ sáyọ̀, kó dẹ̀ já sí rè.
Ah, Wálé, Wálé, I will dúpẹ́ lọ́wọ́ wa fún. What are we friends for? That is why we are there for you as your friend. Okay?
Wo bí, wo bí, Wálé ti gbàgbé ni ìpè ààyè là ń jogún ọ̀rẹ́. Tọ́rẹ́ bá kú tán, tẹbí tará tójú lùmọ̀ ló máa jogún lóyún bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
So it's not big deal.
Ọ̀rọ̀.
Ọ̀rẹ́ mi àfòwé sọ̀rọ̀. Mo ti ń dúpẹ́ lọ́jọ́ tòní.
Ẹ wá, ẹ wá, ẹ wá o. Ah, ọ̀rẹ́ wa ń kọ́. Ṣèyí, báwo ni Ṣèyí ṣe ń ṣe báyìí? Ṣé kò yẹ kó ti wà ń bí báyìí látàárọ̀? Ẹ ara nǹkan tí máa ń sọ nú ọ̀rẹ́ ẹ nìyẹn. Àbọ̀ ṣé o mọ̀ pé Ṣèyí ò wà reliable ṣá? As in mi bó ṣe nice tó, kò wà reliable. Like, she's so unreliable. Ah, mo kúkú dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìwọ ni best friend mi. Ọ̀rẹ́ ọ̀rẹ́ mi lòún jẹ́. So tí kò bá tètè débi wedding mi, at least best friend mi wà níbí báyìí.
Wo ọ̀rẹ́ mi, má bínú.
Èmi náà ti dá tiẹ̀ sí.
Ó yẹ kó ṣẹ̀ṣẹ̀ mọ̀ wẹ̀.
Ṣé mo fà ṣá?
Ọ̀rẹ́ mi ó fà yọ.
Ah, ọ̀rẹ́ mi, èmi yẹ.
Ẹ ṣe mọ̀, ṣé yẹ kí wọ́n ṣe ṣe?
Má bínú sí mi lórí ọjọ́, má bínú sí mi.
Ẹ káàárọ̀.
Ah, láì tí bẹ̀rẹ̀ wedding, tó bá rí èrò, tá bá bẹ̀rẹ̀ wedding nǹkan, kí ló fẹ́ ṣẹlẹ̀?
Lóòótọ́, èrò pọ̀ wọ́n ta.
Ṣé o mọ̀ pé ó ti mú ẹ lára kó máa pẹ́ dé tá a bá fẹ́ ṣe nǹkan?
Ní ejò, ìwò tẹ báyìí kò tí mo gbọ́ wá tí mo fẹ́ rà. Ẹ ní believe ẹ̀. Ah!
Wo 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 wo, má bribe wa jàre, má bribe wa, kí ló fẹ́ rà?
Ẹ ǹlẹ́ o, àǹtí. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ o. Ẹ ṣe gan, kú dìde o.
Anyway, bẹ́ẹ̀ ṣe accuse mi ni ó yẹ kí n ti ṣe introduction ọ̀rẹ́ mi. Ẹ meet Tèmítọ́pẹ́ Johnson, Tèmítọ́pẹ́ Johnson, meet àwọn friends mi.
Àǹtí, ẹ wo, ẹ káàárọ̀ o, ẹ ṣé gan o, ẹ kú dìde o, ìrí akárí o.
Àǹtí Tọ́pẹ́, ẹ káàárọ̀ o. Thanks for coming. Ẹ ṣé gan, kú dìde. Èrè tí yín náà dé o. Àbẹ̀tí má rè. Rárá o. Oh, lágbára Ọlọ́run, ìrètí yín náà dé. Èmi gan máa wá sí wedding. Ṣé ti gbọ́? Ẹ ṣé gan. Ẹ sọ ọ̀rẹ́ báyìí. Ṣùgbọ́n mi pé woman caterer yẹn ṣé ti dé bẹ́ẹ̀
Ló kù mí pẹ̀lú ọ̀rẹ́ mi ti gbé wọn níṣẹ́ kan sí.
Tí o bá rí èrò, ẹ má kí òyìnbó tí mo fẹ́ rà o.
Mo fẹ́ kí nǹkan kan wá yé yín o. Ọlọ́run bá máa ń ṣe ọ láti àwòyanu ni. Torí tí n bá ní kí n rántí ìgbà tí màá kọ́kọ́ engage Adéwùnmí, kò sí nǹkan kan lọ́wọ́. Èmi tó yẹ pé mo mọ bó ṣe ń lọ. Nígbà tí mo wò pé ah, máa ṣàtẹ̀sẹ̀ kankan, mo bọ́ sọ́jà, mo lọ ra engagement ring. Nígbà tí mo máa lọ ra engagement ring, tí máa parọ́ fún yín, Ọlọ́run bá rí mi, èmi gan ò lè ra original, fake ni mo rà torí kò sówó lọ́wọ́ mi. Ẹ wá wò lọ́jọ́ tó ní. Ọ̀rẹ́, ring tó wà lọ́wọ́ ẹ yẹn, tí n bá sọ yìí tí mo rà fún ẹ wà lánàá.
Irọ́ ni o.
Tell me something.
Ok, jẹ́ kí n rí.
Let me see, please.
Irọ́ ni o. Ọmọ ẹrù ni o.
Ah, engagement tó wà ń bẹ̀ dà?
No, wedding ring kan náà lọ́wọ́ mi o.
Oh, sorry, èmi ni mo fi sínú mọ́tò, mo gbàgbé ni.
Okay. All right. Ọkọ ìyàwó. Sílẹ̀.
Relax. Àǹtí, ẹ rẹwà lóbìnrin ṣá. God, ẹ mọ kankan ṣe látijọ́ tí wọ́n ti bí mi lọ́mọ, tí mo fi dàgbà títí tí mo fi dẹni ọkùnrin, mi ò róbìnrin tó rẹwà bí ẹ̀yin tí mo rí yìí débi tí màá fi sáyà. Ọ̀rọ̀ mi wá dàbí ẹni pé nǹkan tá a bá fẹ́ tí a ò bá rí mọ́, nǹkan tó bá wà nílẹ̀ ló kù. Àmọ́ mo dúpẹ́ ní ọjọ́ tèmi tí Ọlọ́run ẹlẹ́dàá mi Tó fún mi ní aya àfẹ́sọ́nà tèmi tí mo nífẹ̀ẹ́ sí jùlọ tó jẹ́ kí n bá pàdé.
But uncle, ṣé gbogbo nǹkan tẹ́ ń sọ yìí ṣó dá yín lójú àbí ẹ kàn wò pé kẹ́ mú mi ṣeré ni?
Ah ah. Àǹtí mi ò lè bá yín ṣeré. Nǹkan tó kàn mí sọ ni mò ń bá yín sọ yẹn. Àmọ́ kò lè yé yín. Bọ̀tá yé yín láìpẹ́.
Ìfẹ́ mi, ayé mi, ṣé mo ṣe ń wo ẹ̀ ọkọ̀ ṣáà máa ń dá mi lọ́rùn ṣá.
Yes.
Ọmọ wọn sì tẹ̀ wá di méjì lọ́dọ̀ mi. Nǹkan tó wà ń kún ẹ̀ nìyí. A kò easy kí yàn máa kàn. Mo dẹ̀ gbá sí wọ́ yìí. Ó dẹ̀ kí ni dẹ̀ dúró. Ah, mo baby, mo rí ẹ, mo rí ẹ, wọn bó ṣe ń wò mí. Ah, you are too much. Ojú ẹ̀ mi tiẹ̀ mú kíní. Báwo ló ṣe ń ṣe léèsì? Ó yẹ kí n bẹ mú bẹ bẹ ó kí ni ṣúgà ni. Ó máa ń ba tèèyàn jẹ́ ni.
Thank you.
Ṣé wọ́n máa mu ọtí? Tó máa mu ọtí, wàá wà jíjà, ààrẹ máa di wọ ṣé ṣàlàyé kí n kò fún ẹ díẹ̀.
Mo ní dẹ̀ náà, kí ló mean?
Ṣùgbọ́n wọn kì í ó máa ń ká máa ta péńpé. Wàá wà active, wàá kàn gbẹlu alẹ́ kan náà ẹ̀. Torí inú ẹ̀yìn tó fi máa bí kò síbi tó ní lọ. Ọ lọ Belgium, a lọ Canada, a máa jayé kiri ni. Ọmọ mi number one citizen ni o.
I mean it.
Àwa tún life mi àti ẹ ṣe totally.
Thank you.
Lukman, kí ló dé? Mo ti ń pè láti ìjẹta, ó gbágo mi, kí ni mo ṣe? Ok, ṣé àǹtí Rọ́mọkẹ́ àbúrò ẹ̀ tó máa ń sọ fún mi yẹn rè?
Excuse me, Kàlàntì Rọ́mọkẹ́. Ìrí torí mi ṣé mo jà àbúrò ẹ̀ ní kí ló fa gbogbo yẹn? Ha, ó sú mi o.
Wo baby, má dànù. Ṣé mo sọ fún ọmọ ilẹ̀ kan tó máa ń disturb mi gan? Níṣẹ́ ló ṣe à ń lè mọ́ pé kí n fi ọmọ ṣé ti pa lọ́ fi ń fọkọ ni. Olórí burúkú ẹ̀rìn. Ó tún ti kó ṣèwà bá mi bí owó jẹ́ sọ fún ẹ. Ibi tó wáyé ò lè dàrin wá rú o.
Ah, so ẹ̀yin ni ẹ ti ná gbàrà, ẹ ti ná gbòòrò, ẹ ti ṣe oògùn kan tó ti wí, ẹ fi pẹ̀lẹ́ wá relax sí ọ̀dọ̀ ọkọ mi bíbáyìí. Kò lè work, kò lè fẹ́ yín. Ẹ tí ìdèbí tẹ máa takú sí ìṣẹ́ ti gbé mi ní mo ní.
Lukman, bí ìyá o fẹ́ fìyẹn dẹ́rù bà mí wo, mo fi Ọlọ́run bá
Kí ló fẹ́? Ó tún ti ń kúnlẹ̀. Ó tún ti ń kúnlẹ̀. Má gbé kúnlẹ̀ wá sí ibẹ̀ kò lè work. Wọ́n ti fẹ́ nìkan kó wá lò fún mi bí. Kó kúnlẹ̀ látò ní dọ̀là kò lè work. Torí mi tó wo ìbíbí Ìbàdàn original ni Ìbàdàn ló ní tíra. Kó lò wá látò ní dọ̀là òfo ni o. Ò lè darí ìbàrí. And number two, ṣé ọmọ tó ń wo ìtójókòó yìí, ayé mi ni. Tó bá ń gbọ́ ìfẹ́ mi, ayé mi, òun kankan lójókòó yìí. Wọnú ẹ̀. Ọmọ mi ti wá nú ẹ̀. Olórí ibú rẹ̀ á ti kàn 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 from January to December mo ti kàn ẹ́ pa ọmọ eré. Mo ti gbẹ tán mi yọ. Mo gbá sí dẹ́ẹ̀kan pa báyìí, òun ló dúró. Ọmọ mi ó, baby, ọmọ mi ń dùn.
Lukman, jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run bá bẹ̀ ẹ́.
Kí ló fẹ́? Ó dín sọ píìsì mi kúrò bí.
Àǹtí ṣe máa máa lọ sí.
Èkó àti ẹ̀jọ̀ nítorí Ọlọ́run, kò síbi tí mo fẹ́ lọ.
Kò parọ́ fún yín náà.
Lukman, jọ̀ọ́.
Ah.
Wo baby, wo máa wò má bàtà nǹkan mọ́. Fíìmù lórí àìsàn. Ìdí ọmọ àjọ pàṣẹ wò má jọ sílẹ̀ lórí o.
Lukman, Lukman.
Wọ́n bí àdúgbò ó sì lọ jàre má làgbà ẹ̀jà.
Ìfẹ́ mi, ìfẹ́ mi.
Wá, kí ló dé tó ń pè mí náà?
Jọ̀ọ́,
Kí n jọ fún kí ni ẹ? Ṣọ́ra ẹ o. Má pè mí ṣó nílé ayé ẹ tó bá tún pé ìfẹ́ mi, ìfẹ́ mi, ìfẹ́ mi. Nílé ayé ẹ tó bá tún pé ìfẹ́ mi, wàá mọ̀ nǹkan tí màá ṣe fún ẹ.
ìfẹ́ mi jọ̀ọ́. Jọ̀ọ́ nítorí Ọlọ́run jọ̀ọ́.
Tún yá wẹrẹ ní.
Mo pé kò síbi tí mo lè lọ.
Oya, gbàbí. Wá, kí ló máa ṣe gan-an?
Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ọlọ́run bẹ̀ mí.
Èmi ló máa mọ̀ pé mo ya wèrè gan.
Mo kú o. Ó jẹ́ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo fi tá ti bẹ̀.
Láàárọ̀ kùtù Monday.
Jọ̀ọ́.
Torí bó ṣe ṣe ilé ayé mi, màmí kò gbọdọ̀ ṣe ní báyìí.
Jọ̀ọ́. Yeah. Yeah.
Sí mi.
Yeah. Yeah. Mo kú, mo kú, mo kú, mo kú. Yeah. Yeah.
Jáde jáde! Gbàbí, bọ́ mọ́tò tó bá ti gbé báyìí, o lè lówó báyìí, bọ́ máa fẹsẹ̀ rìn lọ.
Jọ̀ọ́ torí Ọlọ́run. Mo ló fẹ́ kí n lọ.
Mọ́ṣúárì fẹ́ wà mọ́ṣúárì, ibẹ̀ ni kò ti lọ bá. Nígbà tó bá tún gbọ́ ìfẹ́ mi, ìfẹ́ mi, ìfẹ́ ti kú tipẹ́tipẹ́ tó bá ṣe kí ni fún ẹ. Sórí tó bá tún pé ìfẹ́ mi. Láàárọ̀ Monday, láàárọ̀ Monday, ìfẹ́ mi, ìfẹ́ mi, wá fẹ́ lọ sí mọ́ṣúárì, ó ti kú tipẹ́tipẹ́.
Kí wàá lọ báyìí? Fẹ́mi,
Tí mo sọ pé
Níbo ló lọ látàárọ̀ tí mo ti ń dúró dè ẹ́?
ibi tèmi lọ. Ẹ dúró, kí ló ń ṣe mí báyìí?
Baby, ìwọ mo dúró dè látàárọ̀.
Ayé mi o. Èmi ọkọ ẹ, èmi ọkọ ẹ, jọ nísùrù, ibo la ti ṣe wedding? Ojú oorun ni àbí ojú ayé? Ring tó rí lọ́wọ́ mi dà tó fi sí mi lọ́wọ́ tó wá ń pè mí ní ọkọ? Ṣé o mọ ìtumọ̀ ọkọ mi, husband? Ah, ah, o tún wá ń pè mí ní baby. Ẹ o mọ̀ pé mo ti bí ọmọ méjì, ibo ní kí n fi sultan àti gold sí? Kí ni kí n pè wọ́n? Wọ́n á pè mí, mo jọ ìkókó àbí mo jọ baby ni?
Ẹ bọ èmi náà máa bí tèmi, máa bí tèmi fún ẹ.
Ọlọ́run ní fèrè fún ẹ, kò dẹ̀ ní dáa fún ẹ. Sórí tí alálẹ́ bá ní kó dáa fún ẹ, aláàárọ̀ ò ní jẹ́ kó dáa fún ẹ. Ẹ wá bí ọmọ fún mi, kí ló fẹ́ fi bí ọmọ fún mi? Ó lè yé, ó lè pa akọ ìbẹ́pẹ ní ẹ̀ náà, ó wá fẹ́ bí ọmọ fẹ́ mi. Ah, Ọlọ́run dẹ̀ ní fèrè fún ẹ. Tó bá wá pè mí ní baby àbí tó bá pè mí ní ọkọ, sórí èpè tí máa ṣe fún ẹ, èpè tí máa ṣe, nǹkan tí máa ṣe fún ẹ, ò ní lè ríre. Let me tell you one thing. Sórí ọjọ́ tí mo ti domi sí ẹ lórí, ọjọ́ yẹn ni mo ti fi omi, Ọlọ́run Ọba ó ti fi omi pa iná ìfẹ́ tó wà láàrin mi àti ẹ. Kò sí ìfẹ́ mọ́, ìfẹ́ ti tán, ìfẹ́ ti pin, ìfẹ́ ti parí, kò sí ìfẹ́. Sórí nǹkan tó ń jẹ́ ìfẹ́, ó ti kú, ó ti parí ní àárín mi àti ẹ. And let me tell you one thing, don't get it twisted. Love is a beautiful thing. Tí ìfẹ́ bá ń jó, iná ìfẹ́ bá ń jó láàrin ọkọ àbí ọkùnrin àtobìnrin, tí iná ìfẹ́ bá ń jó dáadáa láàrin wọn ni wọ́n máa ń pera wọn ní baby, love, ìfẹ́ mi, I love you, darling, honey, oríṣiríṣi orúkọ, sweetie, ẹ̀ kìíní kan. Sórí láàrin mi àti ẹ, ìfẹ́ ti di dead, ó ti di non-living thing, ó ti di koríko tó ti di oko aṣálẹ̀. You get it?
I love you, please.
Love, love, ìwọ love èmi lójú oorun àbí lójú ayé? Kò ní dáa fún ẹ.
I love you.
You swear to your God.
Okay, please.
So okay. Are you okay?
I still love you.
Ọmọ tẹ́ni, you love me. Ó yá wèrè ni. Sórí tí n bá fi ẹ̀ǹkulé ọwọ́ tí n bá fi gbá etí ẹ̀, ò ní fi bẹ̀ ṣe eré mọ́ láyé. Ah, àbó yá wèrè ni. Tó bá tún pé ìfẹ́, ìfẹ́ ti tán, ìfẹ́ ti pin, ìfẹ́ ti parí, kò sí ìfẹ́ mọ́, mi lè fẹ́ mọ́, ayé ti bàjẹ́, kò sí ìfẹ́ mọ́. Tí n bá padà rí ẹ lójú ayé àbí lójú ọ̀run, máa ṣá ẹ wẹ́lẹ́wẹ́lẹ́ ni. Me, I don't love you again. O ti gbọ́, Tèmítọ́pẹ́, mo ò love ẹ mọ́. O ti gbọ́. See, leave me alone. I don't love you anymore. Go, leave me, go, go, go and die anywhere. Go inside ocean. Mad.
Ládùúgbò wa. Ibo ni mo fẹ́ lọ?
Ah! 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 Kí ló dé? Ń sọ àlá tí mo lá ò dáa. Àwọn ikú dúdú àbíta pólì lẹ́nu náà lé mi láti ju ohun ojú àlá lọ sí express. Kí ló dé? Àṣewọ ni oṣù wa ló yẹ kó ti lọ kú dànù látàlẹ́ àná náà. Ó yẹ kó ti kú dànù látàlẹ́ àná náà. Why? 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 Tèmítọ́pẹ́, why?
Please, I love you.
You love me. I don't love you. Òkun àtọ̀sà ni wá, a lè pàdé. Mo fi eré ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Mo fi ẹkún, mo fi eré, mo fi eré lọ́la láwùlá wà lákùúwátá ilá bìláyà lílẹ̀ àti lọ́la láwùlá wà lákùúwátá ilá bìláyà lílẹ̀ àti. Ẹ̀yin ìyá mi o, ẹ̀yin ìyá mi o, wọ́n òkun àtọ̀sà ni wá, a lè.
Ajá Tèmítọ́pẹ́, ṣe rí ìrònú kò é tún nǹkan ṣe o, ẹ máa ba nǹkan jẹ́ ni. Ṣe rí bí ọgbọ́n orí bá ti kú, ọgbọ́n inú ò wúlò mọ́. Bójú bá ti fọ́, ó di dandan kẹsẹ̀ ó ṣènà. Ṣe wá rí betí bá ti di kò sí àrìnwẹ̀yìn wò mọ́, béèyàn bá ti wọ́n rìn tí ò bá ti wẹ̀yìn, dájúdájú ń tọ̀hún dòkú nù. Ẹ má fi ìrònú kẹ́ fi ṣera yín léṣe o. Ìrònú jẹ́ nǹkan kan tó já sí pé a máa bà nǹkan jẹ́, bó bá bàjẹ́ tán kò ní ṣe tún ṣe mọ́. Ẹ wo, ìrònú kọ́ ni tó wà nílẹ̀ iṣẹ́ yìí ò nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́ọ̀ni. Ó ní máa lámúyẹ̀rì dọ́bí kọ̀dọ́ yìí wà lámúyẹ̀ síbiri aláàbàlá yìí wà lámúyẹ̀ kìnnà bí àtọ́ yìí wà lè àkàrújú mi ń tàtí ìsàmọ́ yìí. Fàlíyà abúdùrọ̀ bá sí wá. Ó wá ní àlùbálàdù tọ̀ yìí bù wà lánàá àkàrújú bí sí ní rọ̀bí àlẹ́dí láyà àkàbúzà láyà àkàrújú ìlà nàkèdá. Ṣẹ́rí bọ́lọ́mbà ti dé pẹ̀lú àdánwò rẹ̀, àfi kéèyàn gbà o.
Ìyà jẹ mí, àwọn ọkùnrin fìyà jẹ mí. Bó ṣe gbà mí sọ́tún lọ gbà mí sósì. Àfà, ṣé mi nìkan ni? Ojú mi rí.
Ẹ wò ó, ìyà ò ní jẹ yín lágbára Ọlọ́run. Ṣé rí gbogbo ẹ̀ náà lọ́lọ́run rí, àmọ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín lẹ́ẹ̀kan, bọ́lọ̀ ń bá ti dé, ó dé ni. Àti pé ẹ wá ní ẹ má give up o. Never give up. If you aspire to inquire the desire you admire, if you fire and it is backfire, but don't retire. Because ayé àpadà wá, wọ́n máa wá padà admire yín. Tí nǹkan bá ti dé báyìí, ẹ gbà bẹ́ẹ̀. Ó ní man kana yuridu làjìláta àjálínà làwọn fi amánáṣá ọ̀lìmọ̀nùrídù. Ó wá ní thumma ja'alna lahu jahannama yaslaha madhmuma madhura. Ó ní tóun bá ti dé balẹ̀ gbà, ẹ lọ dágbára yín wò kí la fẹ́ sí pẹ̀lú tọ́lọ́hún. Ṣe rí ńgbà tó ti wá rí bẹ́ẹ̀ yìí, ọba tẹ́mi ń pè tó ń jẹ́ mi ní gbogbo ìgbà ni. Torí mo mọ̀ pé lánàá já ata ilà mi nà láì kò sọ́nà míì tó kọjá ọ̀dọ̀ Ọlọ́run. Ó sì dá mi lójú pé tí mo bá pè é, yóò tún dá mi lóhùn. Torí gbogbo ń tẹ́ ẹ ṣe lálàyé fún mi yìí, èmi náà ti fìgbà kan láwọn àdánwò kan rí. Nígbà tí mo sì súnmọ́ Ọlọ́run, Ọlọ́run ṣe tán àti ṣe, ó ṣe gbogbo ẹ̀. Nígbà náà mo sọ fọ́lọ́run pé èmi ò fẹ́ sanwó àwọn láńlọ́ọ̀dù mọ́, kémi náà nílé tèmi, Ọlọ́run ṣe. Mo ní wọ Ọlọ́run ìfẹ́ fẹsẹ̀ rìn mọ́, Ọlọ́run ṣe mọ́tò tèmi. Láìpẹ́ náà ńgbà tí mo sọ lọ́dún tó lọ, mo ní wọ Ọlọ́run ìṣó wàá dáa ká wá nílé ká ní mọ́tò ká tún mọ́ lọ́mọ ta ní ó jogún ẹ̀. Àti bẹ́ẹ̀ lọ́wọ́n ọmọ Ọlọ́run tún fún mi ń bèjì. Ṣé wàá rí tọdún yìí, n ò tí ì bẹ́ lọ́hùn pé wọ́n lọ́hùn fún mi ní nǹkan báyìí. Wọ́n wàá sọ fọlọ́hùn pé wọ́n lọ́hùn o, gbogbo ń tó fẹ́ ṣe fún mi lọ́dún yìí, ẹ̀yin ni kọ́lọ̀ ń ṣe fún.
Àfà.
Bẹ́ẹ̀ ni. Alibarika Nabi Muhammad sọ wọ́n lọ́hùn gbogbo ń tó fẹ́ ṣe fún mi lọ́dún yìí, nǹkan ẹ̀yọ̀kan tí mo fẹ́ béèrè ẹ̀yin mo fẹ́ béèrè ẹ̀ fún. Láìpẹ́ ẹ lọ́kọ̀ àlùbáríkà.
Ẹ̀wọ̀ àfà, tó bá jẹ́ pé mi rí ọkùnrin tó dáa bí sí báyìí ni, bí ìbá ló lórí burúkú ní gbogbo ọkùnrin, bí ìbá ní kí gbogbo ọkùnrin kan wọnú náà.
Ńgbẹ́ bá wá sọ bẹ́ẹ̀, bàbá yín ń kọ́ kí bàbá yín náà jóná. Kò ní dáa kí gbogbo wa jóná. Ajá sí pé ńgbà ẹ̀rọ ojú tèmi náà lẹ́bi sọ́rú ẹ̀. Ẹ má sọ́rú ẹ̀ mọ́, ọ̀rọ̀ àdánwò látọ̀dọ̀ Ọlọ́run ni. Ṣé ẹ ti gbọ́? Ẹ fọkàn balẹ̀, wọ́n sọ fọ́lọ́run, Ọlọ́run ó sì ṣe fún yín, ẹ rọ̀kọ̀ àlùbáríkà.
Àfà, ìyà jẹ mí.
Ẹ má lọ bẹ̀ ẹ mọ tí yóò ṣẹlẹ̀ níbo ìyà jẹ yín, ìyà ò ní jẹ yín lágbára Ọlọ́run. Àdúrà la fi yanjú ẹ o. Gbogbo ń tà ń sọ yìí, ògùn kọ́, agbára sì kọ́. Torí mi mọ̀ pé lánàjà ata ilá minallah, kò sọ́nà míì tó kọjá ọ̀dọ̀ Ọlọ́run. À á gba àwẹ̀ ọjọ́ 7, ẹ̀yin ọjọ́ 7, mi náà láwẹ̀ bẹ́ẹ̀ fọjọ́ 7 láì ní jẹ nǹkan kan. Ẹ wá rí pẹ̀lú kálúà ní o, láì ní jáde, pẹ̀lú àdúrà ní kíkan ní kíkan làá sì gbà, Ọlọ́run ó sì gbà, yóò ṣe bẹ́ẹ̀. Ṣé gbọ́? Ẹ fọkàn balẹ̀. Ẹ wá rí kọ́mọ́ tí ó wà ń bẹ̀ bí èdè ẹ̀yẹ léyìnbó, ó ní pé bàbá ti ṣe kínní yìí lẹ́yìn ọjọ́ keje tẹ́ ẹ bá jáde, gbogbo ẹni tó bá ti kọnu sí yín, ó di dandan kẹ́ ẹ gbà. Bóyá bẹ bá ráwọn àgbàlagbà ẹ mọ̀ sá fún un, kódà bó járúgbó ló bá kọnu sí yín, òun náà lẹ́fẹ̀ẹ́ o. Kódà bó já fọ́jú, àjẹpẹ́ ntọ́lọ̀ yàn mí. Kódà bó járọ, bó wá jọmọdé, àjẹpẹ́ ntọ́lọ̀ ràn mọ́ yín, torí opportunity ẹ̀yọ̀ kan péré náà lẹ́ni. Bẹ́ẹ̀ bá ti wá lùsì ẹ̀, àjẹpọ̀ tó di ọdún tí Ọlọ́run bá wí. Torí èmi náà ní nǹkan míì tí mo fẹ́ gbà lọ́dọ̀ Ọlọ́run, mo kàn rọ́jú fún yín lọ́dún yìí ni pẹ̀lú omi ojú yín ni o.
Ṣé nǹkan tẹ́ fi ń yé mi sí ni pé Ọkùnrin tó bá kọnu sí mi lẹ́yìn àwẹ̀ yìí, mi ò gbọ́dọ̀ sọ pé mi ò ṣe.
Bó ṣe rí nù tó opportunity ẹ̀yọ̀ kan tẹ́ ní ó náà nù. Allahumma jallibna shaytana wa jallibu shaytana ma khalaqtana. Allahumma lakal.
Adéwálé Ìlọrin ni orúkọ mi.
Tèmítọ́pẹ́ Johnson lórúkọ mi.
Tèmítọ́pẹ́ Johnson. Ìfẹ́ ti gbilẹ̀ lọ́kàn àyà mi. Ìfẹ́ wa fò dẹ̀dẹ̀ dẹ̀dẹ̀ gẹ́gẹ́ bí ẹyẹ àdàbà. Ó wá bá sọ́kàn àyà mi. Ọkàn mi wá tutù ní bí omi àwúrọ̀. Tèmítọ́pẹ́ Johnson, mo nífẹ̀ẹ́ gidigidi. Mi ò dẹ̀ fẹ́ fífẹ́ tán bẹ́ẹ̀ lò. Mo fẹ́ fẹ́ ẹ ní sùlọ́kà ni.
Ẹ̀rù ẹ̀yin ọkùnrin máa ń bà mí. Torí tẹ bá fẹ́ gbà wọ́n ẹ̀bà, kò sára tẹ́kì ń dá. Tẹ bá sì gbà tán, ẹ ní bójú wẹ̀yìn mọ́. Ẹ wò ó, ṣó dá yín lójú pé gbogbo ìlérí tẹ ti ń ṣe fún mi látàárọ̀ ṣé ẹ máa mú ṣẹ?
Ó dá mi lójú gidigidi gan. Nítorí pé mo nífẹ̀ẹ́ gidi gan. Mi ò dẹ̀ fẹ́ fífẹ́ tán bẹ́ẹ̀ lò. Wo Tèmítọ́pẹ́, àdìtú tó kọjá òye ẹ̀dá lọ̀rọ̀ lé ayé. Ó dàbí omi inú àgbọ̀n, àbí ká fi wí òwe aláǹtakùn. Tèmítọ́pẹ́, mo ṣetán láti mú lè rí mi ṣẹ. Mo dẹ̀ ṣetán láti fẹ́ ẹ ní sùlọ́kà. Àmọ́ kò lè gbà pé mo fẹ́ fẹ́ ẹ ní sùlọ́kà ni. Ó yá, mú ọwọ́ ẹ wá.
Ah, mo ṣẹ̀ṣẹ̀ wá gbà ní pé ọ̀rọ̀ ọ̀fẹ́ bí àdánwò ni.
No, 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 má ṣe mistake. Ọ̀rọ̀ ọ̀fẹ́ ò kì í ṣe gẹ́gẹ́ bí àdánwò. Àdánwò gangan gan lọ̀rọ̀ ọ̀fẹ́. Níbikíbi tí ìfẹ́ bá ti so pọ̀ láàárín ọkọ àti aya, ibẹ̀ máa ń tòrò níní ní bí omi àwùrọ̀ tí wọ́n bá fi ẹ̀tàn bára wọn lò. Àmọ́ mo fẹ́ kó yé ẹ wípé èmi Adéwálé Ìlọrí, mi ò ní ẹ́fà fi ìfẹ́ ẹ̀tàn bá Tèmítọ́pẹ́ Johnson, mi ò ní ẹ́fà fi bá lò láéláé. Ìfẹ́ ànídàálé lè fẹ́ wa, kí Olódùmarè kó bá a lọ́wọ́ sọ̀rọ̀ wa, kó dẹ̀ já sáyọ̀, kó já sí rè.
I really appreciate it.
I really love you.
Ǹdẹ́, bíbá yìí fine o. But Wálé, má sọ fún mi pé ilé ọ̀rẹ́ ló gbé mi wá.
Ah, ah, ó fọ́ ni. Èmi máa gbé ẹ wá sílé ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ ẹ ti yé mi. Kásá ni o fẹ́ fi ètí ọ̀rọ̀ gba òtítọ́ ọ̀rọ̀ látẹnu mi.
Yes.
Òun kan jí ni. Mo fẹ́ kó mọ̀ pé ibi tá a wà yìí, ilé ibi tí mo gbà fún ẹni ẹ̀ tó máa máa gbé.
Èmi, ìrọ̀ ni. Oh. Yeah, baby.
My baby, mo sọ fún ẹ, mo ní àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Mo jẹ́ kó mọ̀ pé ọ̀rọ̀ ìfẹ́ wa dàbí ọ̀rọ̀ àwọn tó ń sá eré ìje. A lè fi ṣàkàwé bí àwọn tó ń sá 100 meter. Ṣe ló dàbí ẹni pé bí eré tiwọn náà ṣe gùn tí kò lópin, bẹ́ẹ̀ ni ìfẹ́ mi àti ẹ̀ náà ṣe máa gùn tí kò ní lópin. Mo sọ fún ẹ pé ìfẹ́ tọkọ ni mo bẹ́ẹ̀ ni. Ìfẹ́ òdodo, ìfẹ́ òtítọ́, ìfẹ́ tó ń gùn dọ́jọ́ ayérayé. Mo fẹ́ kó fọkàn rẹ balẹ̀ o. Bá ṣe ń bá lọ yìí, àkàwé ìfẹ́ wa bóyá ká fi wé super glue tó jẹ́ pé tó bá gbá nǹkan mú kò kí n fi sílẹ̀, bẹ́ẹ̀ ni mo sì ní fi ẹ́ sílẹ̀ nígbà kankan.
Ọmọ, but Wálé, ṣó lè ṣe déédéé láàárín mi àti ìyàwó ẹ̀ kó má dàbí pé mo gbọ́kọ lọ́kọ àbí kí ló rò?
Ìyàwó mi, Adéwùmí, bíbí ò gbọ́kọlọ́kọ o. Tó bá gbàgbé, mi ò gbàgbé. Mo fẹ́ kó rántí pé ọjọ́ tí mò ń ṣe wedding gangan ní ọjọ́ tí mo mẹ́, tí mo dẹ̀ kẹnu fẹ́ sí ẹ, tó dẹ̀ jẹ́ pé ọjọ́ yẹn gangan ni mo fún ẹ ní òrùka títí ẹ. Ó kàn jẹ́ pé mo lè má ṣe wedding fún ọ níjọ́ yẹn, but ìjọ́ kan náà mo jọ fẹ́ yín méjèèjì lórúkà. Mo fẹ́ kó rántí. Baby, tó bá jẹ́ pé ó kù ọ̀la tí mo fẹ́ ṣègbéyàwó ni mo meet ẹ ni, Màá sún ọjọ́ ìgbéyàwó yẹn, màá sún síwájú. Yes, láàrin ọjọ́ yẹn náà ni màá ti break pé mi ò sì gbéyàwó fún ẹni yẹn mọ́. Tó jẹ́ pé ìwọ ni mo á mú another date fún láti fẹ́ gẹ́gẹ́ bí aya. But ó bà náà ni kò bàjẹ́. Bí mo ṣe fẹ́ yín méjèèjì, agbára mi gbé, ẹ̀mí mi dẹ̀ gbà. Mo fẹ́ kó mọ̀ pé two gé four lọ́rọ̀ ẹ̀yin méjèèjì. So o ní problem pẹ̀lú mi, o dẹ̀ ní problem pẹ̀lú ìyàwó mi. Ẹnì kankan ò jẹ́ nìkan lọ. Kò dẹ̀ sí anybody tó senior ara wọn náà méjèèjì. Torí ọjọ́ kan náà lẹ́yìn méjèèjì jọ gba òrùka.
But one month, can you tell me about your wife?
My wife,
Yes.
ìyàwó mi jẹ́ onísùúrù ènìyàn. Kò kí ń bínú, bẹ́ẹ̀ ni kò kí ń jà. Ó dẹ̀ máa ń fi ọmọlàkejì gẹ́gẹ́ bí ara títí ẹ̀ náà. Ṣùgbọ́n àrùn kan ṣoṣo nìyàwó mi ni. Ìyàwó mi ò kí ń fẹ́ rival. Kò ń fẹ́ anybody pẹ̀lú òun. Àmọ́ lórí yẹn, jẹ́ ká gbàgbé ẹ̀, Ọlọ́run máa kọ́ wa mọ̀ sí.
Olúwa pé oúnjẹ inú mi dùn jù. Baby, I love you so much.
Ó mà yẹ yín o. Ah! Hey! Àbí ẹni pé mi ò rí rí ẹ̀. Èrò, èrò, èrò. Ah! Ó yẹ yín. In fact, ọjọ́ kejì gan àwọn olóko tún gbé, wọ́n tún di oúnjẹ lọ lébà sínú polybag. Ah! Ó yẹ yín. Ṣé èyí tó wá trip mi jù? Àtìkù tí mo ti wá rí lọ́rùn àwọn ọ̀rẹ́ yín. Ah!
Ṣé kí n má parọ́ fún yín? Ó láti rí bẹ́ẹ̀ yín. Ó máa ti bàtà tí ń plan wedding ta sọ yìí. Ó ti pẹ́ gan-an. And mo sọ fún ìyàwó mi pé ọjọ́ ìgbéyàwó wa ó máa jọ́ lójú. Mo try, mo try.
Ah, ah, in fact, ọkọ mi, we over try. Tí nǹkan mi bá wà tójú try lọ, ó ṣe fún mi lọ́jọ́ yẹn.
Orí mi kàn wú ni.
Ó ní láti make sense ni.
Àbí o.
Because báyìí kí n tán ẹ̀. Mo sọ fún ìyàwó mi pé wedding ta fẹ́ ṣe máa jọ́ lójú. Sórí gbogbo Àtíkù tí gbogbo everybody wọ̀ yẹn àti gbogbo kókósẹ̀ ẹsẹ̀ wọn yẹn, Italy ni mo ti rú gbogbo ẹ̀ wálé.
Really?
Yes, mo lọ láti ibi lọ sí Italy ni. Mo fẹ́ nǹkan tí màá ṣe tó jẹ́ pé tí ẹlòmíì bá fẹ́ ṣe wedding wọn máa fi tèmi ṣàkàwé ni.
Bọ̀dá Wálé, ibi tẹ́ ti ń mú owó náà kò ní tán bẹ̀ lágbára Ọlọ́run. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àkínṣe lẹ́ẹ̀mejì, ẹ̀kan ṣoṣo ni.
Àbí o, tá a bá náwó, ojú á tì wá.
Àbí o.
And then, ṣe rí gbogbo ẹnikẹ́ni tó bá sọ yìí pé ẹ ní enjoy marriage yìí, ó máa ṣọwọ́ láyé báyìí, á lọ gbọbẹ̀ lọ́run.
Ìyẹn lèmi ò ní gbà because àsìkò tá a wà, ilé aláyọ̀ la wà nù ẹ̀. A ò dẹ̀ fẹ́ ẹnikẹ́ni tó máa fi ẹ̀dà ọ̀rọ̀ àbí àdàmọ̀dì ọ̀rọ̀ tí Ọlọ́run ọba ò nífẹ̀ẹ́ sí kó máa sọ létí wa àbí kó máa sọ nílé wa. Mi ò fẹ́ kẹ́ sí pé. Ẹ mọ tó ṣẹlẹ̀, ẹ wò, ẹ jẹ́ kí n fi sílẹ̀, ẹ jẹ́ kí n sáré lọ sí nǹkan tó fẹ́ sí lórí.
All right, darling. Love you.
Kò love o.
Kí ló expect ọkọ mi? So gist mi ọ̀rẹ́, kí ló ń ṣẹlẹ̀? Báwo ni? Ọpẹ́ ń kọ̀.
Ẹ máa kó oríire náà o.
Ẹ kú ìdìde o, ẹ̀yin lẹ́yìn máa kí pé àwa náà rere bá ara wa ṣe o. Èwo ni wà tọpẹ́ wá ń ṣe báyìí? Mo ti sọ fóònù náà, ẹ tètè wá nǹkan ṣe kan. Ẹ tètè wá nǹkan ṣe kan. Ilẹ̀ iṣu.
Ọ̀rẹ́ mi, ṣó tẹ rí tí mo ti rí títí ẹ yìí? Ah! Èrò ti pọ̀ jù.
Má worry, lọ́jọ́ tọ̀dọ̀ náà bí èrò ṣe máa pọ̀ nìyẹn. Bó ṣe yẹ mí lọ́jọ́ tèmi ló máa yẹ wọ̀ náà. Ṣó ti gbọ́? Kí wàá ló máa jẹ báyìí?
Ẹkùn kúkúǹdùkú tí ń ṣe wéko garugaru. Àwọn ilé àwọn ta ọfà, wọ́n ta ọfà. Pàdé ẹ̀ mọ́ kókó ẹ̀jẹ̀ mẹ́ ọmọ.
Tony, Tony, chai, tó bá bí ọmọ, ó yẹ kó ní làákàyè. Bó ti wọlé tó, Tony ò ní làákàyè o. Come, ẹlẹ́wù ẹ̀tù tó ń kí onítẹ̀rù kú ewu ọdún ni. Ẹni tó tàn ó mọ̀ pé wọ́n ń tàn òun. Kí ló tó ń tàn bọ̀bọ̀ yìí? Kí ló tó ń tàn bọ̀bọ̀ yìí? Lọ́jọ́ wedding èèyàn, wedding èèyàn, lọ́jọ́ wedding ẹ̀, ó lè engage ẹlòmíì, ó lè fi pé nǹkan tó ṣe, ó lè fi pé nǹkan tó make sense ni. Kí ló dé? Kí ló tó fẹ́ bá yẹ ẹ̀jẹ̀? Come, come, ó fẹ́ tàn bọ̀ ẹ̀ pa.
Ọ̀gbẹ́ni, ní sùúrù o, farabalẹ̀. Ó mọ̀ pé ilé ayé ẹnìkan ò lè wà kó máa jẹ̀bà Kó máa jẹ fùfú all the time. Ìjọ kan á fẹ́ tọ́ rice wò, fried rice, not even ordinary rice, fried rice. Á fẹ́ jẹ chicken, á fẹ́ jẹ salad. Tí bọ̀bọ̀ ilé kò tọ́ salad wò náà, kí ni problem ẹ?
Salad. O ní kó tó salad o. Ah, àfẹ̀mọ́ kó má jẹ́ pé nǹkan tó máa pa ló fẹ́ tọ̀ wò. A ní kó tí ìwọ sí yàn ṣe kò dáa. Still èyí complete.
Àwa kí ló ṣẹlẹ̀ gan? Kí ló ṣe ẹ náà? Mo dẹ̀ ń jábọ̀, mo dẹ̀ ń jábọ̀, mo dẹ̀ ń jábọ̀ ẹ̀ látàárọ̀, mo dẹ̀ ń wú ẹ̀. Wàá sọ rántí pé mo wà wájú ẹ̀ sá. Àmì ò láìkẹ́ ẹ o, má jẹ́ kí n lọ bínú sí ẹ o. Ìtumọ̀ yẹn náà, o dẹ̀ tún bá mi sọ̀rọ̀, ò ń bẹ́ mi sọ̀rọ̀, ò ń sọ pé bọ̀bọ̀ bọ̀bọ̀ láìpẹ́ ọmọ kékeré tó ń bá sọ̀rọ̀. Kí ni tiẹ̀ nú ẹ̀ nù? Ok, ọmọ táwọn sọ ń pa ẹ̀, ṣé wàá bá ẹ rí kó sọ fún ẹ pé òun ní ìdòwò àbóun láàkà ní tì? O fẹ́ sọ fún mi pé bó ṣe wà ìyàwó ẹ̀ nìkan ni ẹni tó ń date. Bàbá mi sọ fún mi bí. Gbogbo ara mọ̀ pé àsìkò tá a wà yìí, obìnrin pọ̀ ju ọkùnrin lọ. Tó bá jẹ́ pé ẹnìkan lọkùnrin, wọ́n máa pín obìnrin 10 lórí ọkùnrin ẹyọ kọ̀ọ̀kan, mẹ́sàn-án tó kù tí ò bá rọ́kọ ẹjọ́ níbo la fẹ́ kó wọn sí. Mo dẹ̀ tún ẹ̀pọ̀ ẹ̀, mo dẹ̀ tún ṣe kí ni, mo dẹ̀ fẹ́yàn lé, mo dẹ̀ fún àwọn méjèèjì sílé. Ṣé wọ́n sọ fún ẹ pé ń sìn mò ń fi kànkẹ́ kan nù àbí wo sí ìtìkan náà àwọn méjèèjì? Mo dẹ̀ ń sọ̀rọ̀ ẹni à. Ok, ó ní irú ọmọ tí mò ń target látijọ́ ìjọ tí mo ti rò pé mo fẹ́ fẹ́yàn sílé. Mo dẹ̀ rí, mo dẹ̀ ní kí n má lè jọ ọmọ yẹn, Ọlọ́run dẹ̀ ṣe níjọ́ tí mo fẹ́ ṣe wedding gangan, mo dẹ̀ irú ọmọ tí mo fẹ́ fẹ́, mo dẹ̀ fẹ́, kí ló ń fẹjọ́ nù ẹ̀. Àwa ò tó bá ti ń sọ̀rọ̀, máa try láti fi máa play ẹ̀ ló ti yẹ.
Wo wọ́n ní tẹ̀ fún bọ̀bọ̀ ilé yóò já ó tẹ ní. Because bó ṣe ń sọ̀rọ̀ ẹ, mo ti rí pótè ní kò já. Kí ló bá nígbà tí ó ṣe?
Ó ọ̀rẹ́ mi sọ máa mọtí torí gbélé táwọn ọmọ kò bẹ́ mi lára mu.
Èmi máa ṣe fàájì tèmi táwọn bá tẹ̀sán ẹ̀kọ́ òun dà
Ilé ìkéré náà, ẹ jẹ́ kọ́kọ́ ti jáde eléyìí ta kàn ń mú ta kàn ń mú, ẹ jẹ́ kọ́kọ́ bá máa.
Mo ló ti wá kan ilé. Ó máa lágbára kẹ. Ṣé mo nǹkan tí máa sọ fún ẹ? Sórí eléyìí tó dì mú yìí, kó wá di eyín mọ́ báyìí. Ó ti réyìn mi. Kó di eyín mọ́. Kó má jábọ́ rárá. Torí pé kí ni? Nǹkan tó dáa, ìfẹ́ àdúrà. Nǹkan tí ò dáa, ó ń fẹ́ àdúrà kó má bàa bàjẹ́.
Àdúrà ló ń gbà ọ̀rẹ́ mi, àbí o ti gbàgbé ni? Odidi ọjọ́ 7 ni mo fi gbàwẹ̀ àti àdúrà láì fẹnu kan kankan. Wò ó, Ṣèyí, ibi téèyàn bá fi Ọlọ́run ọba ẹ̀ sí báyìí, ibẹ̀ ló ti máa bá. Mo ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ ni pé aláàánú lọ́lọ́run. Ó fi àánú, ó fi dá mi lóhùn. Ṣé wàá rí eyín tó ní kí n dìmọ̀ yìí? Sórí eléyìí tèmi fi sí ẹnu mi yìí, ẹni tó bá máa já lẹ́nu mi á múra dáadáa. Ọ̀rẹ́ mi, kò wá tán síbẹ̀. Ọkọ mi jẹ́ kó máa yé mi pé kí n bọ́ sórí net, kí n search fún mọ́tò tó bá wù mí.
Really?
Yes now.
Àdéhùn ló wà náwó sí ọ̀rẹ́ mi.
Mo kàn sọ fún pé màá manage Venza.
Hey! Ọ̀rẹ́ mi, ọwọ́ ẹ̀ ti kàn ọ́. Ṣé o mọ̀ pé bẹ́ẹ̀ mi ṣe wẹ̀ mí like outing gan?
Yeah.
Àmọ́ máa cruise ride ni, ṣé wàá rí? Akọ̀yà ti pọ̀ jù, ẹ̀fíìsì àti ìkìlá ti pọ̀ jù.
Ṣèyí bẹ́ẹ̀ ń tiẹ̀ rí fàájì ni.
Ah! Ọ̀rẹ́ mi. Hey!
Ṣèyí, ṣó máa jẹun àbí báwo ni?
Ọ̀rẹ́ mi, máa jẹ, máa tún mú. Ṣé mo pọ̀ mu lèmi? Máa múra mi pa.
Baby, so believe pé mo lálàá kan mọ́júmọ́ yìí. Yes. Tó bí ń pé irú aláwọ̀ ni mo dá.
Aláwọ̀.
Mo lálàá pé ẹyin tó wà nù ẹ̀yìn ọkùnrin ló fi bí fún mi.
Mo máa ń pààyàn lẹ́rìn. Oyún oṣù mélòó lẹ ti fi ń lálàá pé ọkùnrin ni mo bí?
Ah.
Oyún 6 weeks.
Gbàgbé ẹ̀, ìdílé tó ti bí wa lọ́mọ, tí a bá ṣẹ̀ṣẹ̀ fẹ́yàwó tí ò bá ti bímọ rí fún wa, àwa máa mọ irú ọmọ tó máa bí. Ọkùnrin ló máa bí fún mi. Tó bá dẹ̀ bá mi ta, so máa gbowó lé.
Mo fi mí lẹ́jọ́, ó ti ẹ̀ ń rẹ́ mi, mi ò lè jẹun. Oyún yìí sí o.
Rẹ̀ ò lè jẹun, á tó ti bẹ̀rẹ̀. A máa mọ̀. Sorry. Ah, ìyàwó mi. Hello, baby. Ẹ́ hold on, hold on. Ṣé kò pa ẹ́ lára jù? Ok, mo ti ń bọ̀ báyìí báyìí báyìí, mo ti ń bọ̀, mo ti ń bọ̀, wàá rí mi láìpẹ́ yìí. Ìyàwó mi fẹ́ sẹ̀rọ̀, ó tẹ̀ ní ó ti ní òun lára gidi gan. Jẹ́ kí n tètè lọ, tí n bá gbé lọ sí hospital, tí n bá ti ń kúrò mẹ́ máa pè é. Tí n bá ti dé, tí n bá délé máa pè é padà.
Inú mi.
Ẹ kí ló tún ṣẹlẹ̀ ń sìn?
Máa fọwọ́ sẹ́gbẹ̀ẹ́ bí báyìí.
Kí ló ṣe é nínú?
Wọ́n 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 inú mi, inú mi, inú mi.
Ok, pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ṣe báyìí, ṣe báyìí.
Bá mi fọwọ́ pa bí báyìí. Mo ní fọwọ́ kan náà fọwọ́ sí.
Sún báyìí ní ó ti yé mi, ó ti yé mi, ó yá ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Hello baby. Tí ń bọ̀, mo ti ń bọ̀, mo ti wà lójú ọ̀nà, mo ti ń bọ̀, mo ti ń bọ̀ nísinsìnyí. Wàá rí mi láìpẹ́ yìí. Wo jẹ́ kí n tètè lọ dá lóhùn, máa padà wá nísinsìnyí.
Òtútù mú mi.
Òtútù bá wù ṣé bá jọ jókòó.
Gbé mi wọlé.
God, kí lẹ fẹ́ kí n ṣe é sìn?
Òtútù mú mi o.
Kí ló fẹ́ ń sìn?
Gbé mi wọlé.
Kí n gbé ọ wọlé. Inú ilé yẹn ló máa jẹ́ kó sùn yẹn lọ.
Gbé mi wọlé.
Tí bá ti gbé ọ wọnú ilé, tí bá ti jáde kí n máa lọ àbí? Ó yẹ mi sọ, kí mi sọ.
Bébí, gbé mi, gbé mi, gbé mi.
Tó tún lè rìn mọ́ báyìí ni. Ok. Bíbí, bíbí, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Níbo lẹsẹ̀ yẹn wà? Ojú ẹsẹ̀ yẹn dà?
Sí mi.
Dúró, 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 farabalẹ̀. Ṣé kò sí pé lọ fi dá sínú? Dúró, dúró. Jẹ́ kí bíbí. Kò dùn ẹsẹ̀ yẹn, jẹ́ ká kọ́ tọ́jú eléyìí náà nà án. Farabalẹ̀.
Wọ́n ṣe ti rí.
Bíbí, bó ẹsẹ̀ ló ń dùn ẹ̀ náà. Ilé ni mò ń bọ̀ náà, mi ò sá fún ẹ. Ẹ jẹ́ ká tọ́jú ẹsẹ̀.
Ẹsẹ̀ kankan ò dùn mí, mo kàn pé ẹ ní kó lè tètè wálé.
Ẹ kò sí nǹkan tó ṣe ẹ́. Ló dẹ̀ pé ní kékeré máa sáré bọ̀ bẹ́ẹ̀ yẹn tó dẹ̀ mọ́ táyì táwà tí máa lọ lásìkò lójú ọ̀nà nǹkan.
Ọkọ mi, kò sí nǹkan kan tó máa ṣe ẹ́. Tí mi ò bá pé ẹ bẹ́ẹ̀ yẹn, ò ní tètè dé. Ó lè jẹ́ pé ilẹ̀ máa ti ṣú gan, máa ti sùn lọ kó tó dé.
Nǹkan kò sí ẹ.
Mo ló ṣe mí.
Ok, kí ló fẹ́? Ó jẹ́ dúró, kí ló fẹ́?
Bébí mi sì sùn, mo jẹ́ mọ́ ní ẹni sí.
Ṣé bọ́kọ̀ ẹ̀ ni mi? Kí ló dé tó ń rọ̀? Bíbí, ok, kí ló ní? Kí ló ní?
Jẹ́ ká wọlé lọ, mo ti ní ìṣẹ̀gbọ́n ẹ̀ṣẹ̀ ẹni sísun mo just expensive.
Ó yá, mo ti bá. Ó di ìdú farabalẹ̀ náà.
Hello Ṣèyí, mo wà ní kitchen ni. Níbo ló wá wà ń sìn? Ok, ẹ máa wọlé bọ̀. Ok. Ṣèyí tẹ̀dá, àwọn gist ìbàjẹ́ lẹ́nu.
Oh, ẹ káàsán.
Ọ̀rẹ́ mi, ojú ẹ̀ rè.
Àǹtí tí ṣe wà okay?
Ọ̀rẹ́ mi,
Ẹ kú ọjọ́ mẹ́ta. Wow. Ẹ ṣe wọn ọjọ́, ẹ ṣe gan, mo dúpẹ́ kú ìdìde. A máa rí ẹ bá wa ṣe lágbára lọ. In fact, mo really appreciate yín gan. Ṣé ẹ bínú pé mi ò tí ì wá dúpẹ́ látọjọ́ yẹn? Ẹ wọ ọ̀rẹ́ mi yóò tí máa ní kó mú wá sọ́dọ̀ àwọn ní alẹ́ busy ẹ̀ sí ilé ẹ̀ travel. Unfortunately for me, ó wà lọ́dọ̀ mi láàárọ̀ ló bá ní àwọn máa dọ́dọ̀ yín bá ní ẹ àfihàn dandan mo gbọ́dọ̀ wá yọjú sí mi. Ẹ ṣé, mo dúpẹ́ kó dìde.
Àwọn nìyẹn.
Ẹ ṣé.
ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀gá.
Ẹ pẹ̀lẹ́, ṣé àlàáfíà lẹ wà?
Ojú yìí máa dán. Ó ti dà. Mo bọ́ ọ̀nkú lélẹ̀ ni. Màá meet wọn. Ọ̀nkú, ọ̀nkú, ọ̀nkú. Ọ̀rẹ́ mi, ah, in fact, tó bá rí ọkọ wọn tí mò ń sọ yìí, very handsome man and very nice. Ó fẹ́ try ẹ̀. Ah, ó fẹ́ try ẹ̀.
Ṣebí ìwọ náà ló fẹnu ara ẹ̀ sọ ń sìn pé o ò meet wọn rí?
Ó máa ń rún ọ̀rẹ́ mi sí mi every time.
O wọ́n máa ń fi nǹkan ránṣẹ́ sí ẹ.
Ọ̀rẹ́ mi, wò já.
Èmi náà rí bẹ́ẹ̀. Àǹtí, ẹ ṣé o, ẹ ṣé gan, adúpẹ́ o. Ẹ bá bá wa dúpẹ́ lọ́wọ́ wọn o, Ọlọ́run á máa kún wọn lọ́wọ́.
Ọ̀rẹ́ mi, já máa lọ, mo rántí kọ̀ọ̀kan.
Lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ ní rẹ́ni tó máa ṣe é ní.
Já máa lọ báyìí. Ọ̀rẹ́ mi, já máa lọ.
Àbọ̀ ní sùúrù àṣetẹ bíbá yìí ni. Tí ẹ jẹ́ ká bá wọn ṣe.
Ó ní nǹkan tí mo rántí ni. Ó ní nǹkan tí mo rántí, já lọ ọ̀rẹ́ mi. Já lọ ọ̀rẹ́ mi, ó ní nǹkan tí mo rántí, já lọ sẹ́.
Ẹ ok, ó dàbọ̀ ṣẹ́ ti gbọ́, wá tún wá.
Já lọ ọ̀rẹ́ mi. Ó ní nǹkan tí mo rántí, já lọ. Tèmi Tọ́pẹ́, àṣebọ̀ṣe yìí lélẹ̀. Èèyàn burúkú ayé àtọ̀run ni ẹ. So wedding ọ̀rẹ́ mi tí mo invite ẹ sí. Ṣé mo invite ẹ wá sẹ́kọ̀ọ́ wá gba ọkọ ẹ ni? No wonder.
Tí bá ti bèrè lọ́wọ́ ẹ pé ọ̀pẹ ọ̀kọ́ńkọ́ ọ̀kọ́ńkọ́ èmi Òṣogbo ọ̀la Àbújá ọ̀túnla Kàfàṣì. Àṣé pé ọkọ ọ̀rẹ́ mi ló fi ṣọkọ. Ó ti wá yé mi báyìí. Ṣé ó rí tí wọ́n bá rí ejò tó rí ìwọ Tèmítọ́pẹ́ yìí, kókó fi ejò lẹ́nu kó máa bá tiẹ̀ lọ, kó wá mú ẹ kí wọ́n ti tẹ̀yà pa á, torí pé kí ni ìwọ ni number one enemy láyé.
Ó dé, má bínú sí mi. Ọlọ́run Elédùmarè gan mọ̀ pé kò wù mí láti dálé onílé rú. Ó ṣàmọ̀ nǹkan tí mò ń là kọjá. Ó mọ gbogbo àwẹ̀ àtàdúrà tí mo ṣe. Àfáà ló fi ń yé mi pé lẹ́yìn àwẹ̀ ọjọ́ 7 tí mo gbà, ẹni ọkùnrin tó bá ti kọnu sí mi, mi ò gbọ́dọ̀ sọ pé mi ò ṣe. Òun ló jẹ́ kí n gbà á. Mo fi Ọlọ́run ọba bẹ̀ ọ̀rẹ́ mi, má bínú sí mi. Wọn ló ṣàmọ̀ gbogbo ẹ̀.
Òótọ́ máa ní ẹnu mo fẹ́ fi ṣàlàyé fún àdéhùn mi. Tí bá sọ fún pẹ́rẹ́ báyìí, ó máa gbó mi parí ni. Tó yẹ pé èmi àti àjọmọ̀ ẹ pé aláàgbóná ni déhùn mi.
Ìyẹn gan ló jẹ́ káyà tèmi gan máa já. Mi tí ẹ mọ nǹkan tí mo fẹ́ ṣe. Ọ̀rẹ́ mi, mo fi Ọlọ́run bá bẹ̀, má bínú sí mi. Ṣe mi, má bínú sí mi.
Ọ̀rẹ́ mi, wàhálà wà.
Jọjọjọjọ, ó ṣàárọ̀ Monday o, èwo ni wàhálà wà?
Wàhálà wà o.
Àní má sọ pé wàhálà wà mọ̀ láàárọ̀ Monday jàre. Má sọ pé wàhálà wà. Kí ni nǹkan tó bá ṣẹlẹ̀ ni kò sọ, kí ló ṣẹlẹ̀?
Mo ṣàmọ̀ Tèmítọ́pẹ́.
Tèmítọ́pẹ́.
Tèmítọ́pẹ́ ọ̀rẹ́ mi tí mo mú wá sí wedding.
Oh, Tèmítọ́pẹ́ ọ̀rẹ́ ẹ̀ yẹn.
Ṣùgbọ́n kó ti lóyún.
Ah, oh, serious. So ọ̀rẹ́ ẹ̀ ti lóyún lóyún ń parọ́ pé wàhálà wà. Ó yẹ kínú ẹ̀ máa dùn ní nà. Ah, ká máa dúpẹ́ ni. Ó wá sí wedding ọ̀rẹ́ wa. Ṣé o fẹ́ wá invite wa máa tẹ̀lé lọ́nà tó bá ti bímọ? Èwo ni wàhálà wà tó ń pariwo?
You are not getting me right.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ó ti lóyún fún Wálé, Wálé, Wálé ọkọ Adéwùnmí.
Ẹ́ Wálé ọkọ ta ni? Ọ̀rọ̀ tó ń sọ ó ń rùn létí mi. Gbọ́rọ̀ tó sọ ó ń rùn ló sọ ó wá ìsì. Ẹ ti jọ pa, ẹ ti jọ kú. Ó ti gbé fún, ó ti gbé ọ̀rẹ́ ẹ̀ fọkọ rẹ wa. Ó wá ń bọ̀ sí, òun kẹ́sẹ̀ òṣì, òun kẹ́sẹ̀ lẹ́sẹ̀, òun bọ̀ bíbá, ó fẹ́ wá sọ fún mi pé ó ti lóyún fún. Ṣé good news ló mú wá ní àbí bad news? Because ọ̀rọ̀ tó ń sọ ó ń rùn létí mi. Etí ìwọ tó ń sọ gan, ṣé kò rùn létí ẹ ni?
Problem tí mo ń face lórí ọ̀rọ̀ yìí torí kò sẹ́ni tó máa gbà mí gbọ́. Mi ì mọ̀ kọ́kọ́ pa ọ̀rọ̀ yìí.
Wọ́n gbẹ́ni òṣì sọ́jà rẹ̀, àṣọ́rẹ́ òṣì ni ẹ́, ọ̀rẹ́ burúkú ni ẹ́, ọ̀rẹ́ tó ń rí tó ń sá fún ni ẹ́, so o lè ṣe bẹ́ẹ̀ fún ọ̀rẹ́ wa àbí?
Mi ò ṣe lájọ tí mo ti mọ èmi, ṣé mo pa irọ́ rí fún ẹ? Just tell me, ṣé mo ti parọ́ fún ẹ rí?
Ẹ dúró náà, o ò parọ́ rí náà. Àmọ́ tó bá sọ pé èèyàn fẹ́ ṣe nǹkan tó pè ẹ́ pé kó wọ́n má disappoint, ìwọ ló nìyẹn lọ́wọ́ bọ́ tó lérò yẹn. Mo doubt kí ló ṣẹlẹ̀ gangan gangan sẹ̀.
Mi ì mọwọ́, mi ì mọ ẹsẹ̀, bó ṣe jọ fúnra wọn lóyún, bó ṣe jọ fúnra wọn lóyún, kó mọ̀ òun mọ anything pa.
Ah! Wo wàhálà ti wà ọ̀rẹ́ mi o.
Ọ̀rẹ́ mi ò dẹ̀ jọ torí Ọlọ́run, mo fẹ́ ká jọ lọ ṣàlàyé fún mi.
Ee, gbẹ́nu orí burúkú ẹ̀sán. Ọ̀rọ̀ nínú ló ń sọ. Òun sọ̀rọ̀, ṣé kí n máa sọ pé òun sọ̀rọ̀ bíi wèrè ni àbó òun sọ̀rọ̀ bíi olórí burúkú ni? Ṣé òmọdéhùn mi ni? Ṣé òmọdéhùn mi pa lára gbígbóná ni? Ẹ báwo mo ṣe fẹ́ tẹ̀lé ẹ lọ sọ fún un? Kó wá máa sọ pé plan work èmi àti ẹni. Mo ò lè tẹ̀lé ẹ lọ wo apá mi rè, ọwọ́ mi rè. Ọ̀rẹ́ ẹ ni, ìwọ dẹ̀ ló mọ̀ rí. Èmi pé mi ò mọ̀ rí from nowhere. Mi ò mọ̀ yálà já ẹ̀ rí. Mi ò mọ̀ rí. So ìwọ àti ẹni kẹjọ kẹsẹ̀lẹsẹ̀ kẹlẹ sọ fún Déhùn mi pé Déhùn mi o, má bínú ọ̀rẹ́ wa o. Ọ̀rẹ́ mi ti lóyún fọ́kù ẹ o.
Ẹnu mo fẹ́ fi sọ fún náà, tí bá sọ fún Déhùn mi pé báwo mo tẹ̀lé fẹ́ sọ, ó lè kú dànù.
Abẹ́ta kẹjọ lọ pé èmi máa tẹ̀lé yan, count me out.
Ṣèyí, what is the problem? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ó dẹ̀ ń rìn kiri látàárọ̀, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ó ṣàlàyé fún mi. Jókòó síbẹ̀ yẹn. Because tó bá ti fẹ́ yáwó ló máa ṣe bí ẹni pé nǹkan burúkú ti ṣẹlẹ̀. Èló ló ní?
Ṣé àmọ́ Tèmítọ́pẹ́?
Kí ló ṣe Tọ́pẹ́?
Tèmítọ́pẹ́ ọ̀rẹ́ mi.
Kí ló ṣe Tọ́pẹ́? Ìbọn rẹ wa ni mo mọ̀ ọ́.
Ó ti lóyún.
Ó lóyún. Èèwọ̀ gbà mí. Torí pé Tọ́pẹ́ lóyún ló ṣe ń pòórá mọ́lẹ̀ báyìí. Ṣé Tọ́pẹ́ jẹ́ ọmọ kékeré ni? Kò ń ṣe ọmọ kékeré náà.
Òun ṣoyún tó ní ní problem.
Kí wàá ní nǹkan tó ń ṣe ẹ́? Wọ́n sọ̀rọ̀ jàre báyìí ká yà mí já.
Ẹni tó ní fún gangan ní problem.
Wálé. Wálé ló fún lóyún. Irọ́ ni. Wálé ọmọ ọ̀gá ẹ̀, òun ló fún Tọ́pẹ́ lóyún. Wálé kékeré yẹn. Tó ọmọ yẹn sì lè fún yàn lóyún, ìyẹn má lágbára o.
Ìyẹn kọ́.
Kàn ṣe Wálé ọmọ ọ̀gá ẹ̀.
Oh. Àbí bọ̀bọ̀ tó ń kọ jùjú yìí tí Tọ́pẹ́ máa ń lòun like, ṣé òun ló fún lóyún?
Ilé òkun kò ṣe wálé tó ń kọrin.
Wálé wo wá ni? Wálé wo ni ọ̀rẹ́ dá mi lóhùn?
Wálé tiẹ̀.
Wálé ọkọ mi.
Mo dárò! Mo gbé! Yé! Mo dárò! Mo gbé o! Ẹgbẹ́ mi!
Okay. Calm down. Okay? Ẹ pẹ̀lẹ́. Madam. Mo rí pé ẹ ti débi tipẹ́, àbí?
Mo ti dé tipẹ́, sà.
Ó ṣì ń sùn. But ó máa jí láìpẹ́. A kò fún ní very strong anesthetic medication. Mo feel bóyá kó ti jí now.
Wọ́n wò náà, ó yẹ kó ti jí.
Anyways, ó máa fún ní two doses of diazepam and make sure she drinks a lot of water, okay? Just take it. Put the notepad in my office.
Pẹ̀lẹ́. Èmi ọkọ ẹ.
Come, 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 come. It's okay, it's okay, it's okay, it's okay, it's okay, it's okay. Calm down, calm down. Calm down. Please calm her down, okay? Ẹ má worry, ó máa wà alright, ó ti wà calm. Mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín. Ṣé rí, for now, mi ò fẹ́ kẹ́ ẹ tí máa yọjú sí i tẹ́ bá wà. And reason tí mo lè fi sọ bẹ́ẹ̀ ni pé ṣé rí tó bá nínú condition yóò wà very important ká mọ àwọn nǹkan tó ń stimulate ẹ̀. Ṣé rí, mental issues ó wà very very dicey. Téèyàn bá dẹ̀ handle ẹ̀ dáadáa, bíi péyàn ń domi sẹ́yìn ìgbà ni. Kí lè nìdí tí mo fi sọ nǹkan tí mo sọ yìí? Report jẹ́ ká rí pé initially contributing factor lẹ jẹ́ sí situation ẹ̀. Anything tó bá dẹ̀ máa stimulate brain ẹ̀, tó máa jẹ́ kó act bẹ́ẹ̀, kò make sense ká jẹ́ kó wà around ẹ̀ because a kàn máa treat ẹ̀ and real results. So for now, sir, ẹ ní nọ́mbà mi, anytime tó bá fẹ́ wò, ẹ kọ́kọ́ yọjú sí mi. Tó bá wà in a stable position, then you can see her.
So, doctor, nǹkan tá à ń jẹ́ kó yé mi pé n ò ní lè máa wo ìyàwó mi mọ́.
Ah, well, as it is, that's the only solution. Because ẹ̀yin náà ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ sí. Anytime tó bá rí yín, ó máa wà stimulated. So just for now, temporary. Ṣé gbọ́? Òun ó máa wà alright.
So ibi ló wà pẹ̀lú mo ṣe ń hàn mọ́tò látàárọ̀ tí mò ń wọlé, so dẹ̀ jókòó síbi, ò lè dìde kó wá attend sí mi. Fúnra mi mo láti lọ sí gate yẹn. Ẹ kú dáná o. Mo dẹ̀ máa ń sọ fún ẹ time to time, tó bá ń ronú pé kí ni nǹkan tó fà á, ó sọ fún mi. Báwo mo ṣe fẹ́ mọ nǹkan tó ń ṣe ẹ́? O tún ti bẹ̀rẹ̀ láàárọ̀ yín sìn.
Baby, ìwọ gangan ló jẹ́ kí n máa ronú. Ó tọ́ ni náà, ara ilé ló máa mọ́ lámòdì. Nǹkan mi lára ta máa pè náà.
Ṣé o rò pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ṣé inú mi dùn sí ni? Wọ́n máa ní pé nítorí tèmi ló ṣe lọ abandon ìyàwó ẹ̀ hospital tó lọ, ṣó mọ̀ pé kà làwọn èèyàn máa máa pè mí ni?
Tèmítọ́pẹ́, ìwọ náà gbọ́ nǹkan tó sọ jáde lẹ́nu. Ṣé o dẹ̀ lè lérò pé mo lè abandon ìyàwó mi sọ́spítà kí n lè fi sílẹ̀ bẹ́ẹ̀? Sọ fún mi. Ah, girlfriend lásán gan tó bá sì kéèyàn ń tọ́jú ẹ̀ dípòdépò ẹni tí èèyàn fẹ́ ní sùlọ́kà. Tèmítọ́pẹ́, kò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Wá tiẹ̀ bí mi pé kí ni reason tí mi ṣe lọ síbẹ̀. Ìgbà tí mo lọ ní last time, mo ṣe ń débẹ̀ báyìí, bó ṣe ń fojú rí mi bẹ́ẹ̀ ló bẹ̀rẹ̀ ariwo, ló bẹ̀rẹ̀ sí. Wọ́n dẹ̀ ń jẹ́ kí n mọ̀ pé kí n tó dé, ara ẹ̀ ti ń balẹ̀, àbí bó ṣe tún rí mi ló bẹ̀rẹ̀ sí ní pariwo again. Níbi tó mo ti ní kí n dì í mú pé kí ló ń ṣẹlẹ̀ tó fi ń pariwo, bó ṣe dì mí lẹ́yìn nìyẹn. Wo bí. Ìdí nìyẹn tí dókítà ṣe pè mí, wọ́n jẹ́ kí n mọ̀ pé àsìkò tí mo wà yìí, mo láti fi sílẹ̀ fúngbà díẹ̀, pé tó bá ti ń rí mi ní kíní ẹ̀ máa ń pọ̀ sí pé tó bá pẹ́, tó bá yá, tára ẹ̀ bá ti balẹ̀, mo lè máa wá. Ìyẹn ló jẹ́ kí n sá fún fúngbà díẹ̀, mi kàn lè àbádọ́ ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
But tó bá tiẹ̀ wá ní lọ, èmi fẹ́ kó máa send owó, kó dẹ̀ máa pe doctor, kó máa béèrè àlàáfíà, because kó má dàbí pé akọ̀fílẹ̀ síbẹ̀. In fact, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, baby, inú mi ò dùn. I'm not happy.
Baby, má jẹ́ kí n parọ́ tán. Kò sí nǹkan tí dókítà sọ pé àwọn ní tí mo kì í fún wọn. Wọn ò tí pè mí rí pé nǹkan kan ṣẹlẹ̀ àbí nǹkan kan wọ́n ní ìdí nǹkan kan kí n má fún wọn náà. Gbogbo bí mo ṣe ń lọ, bí mo ṣe ń bọ̀, ọkàn mi ọ̀dọ̀ ẹ̀ ló wà, because mo mọ̀ pé ó wà ní àìlera ara. Mi ò lè tàn ẹ́, baby. Màá rí pé mo pé dókítà láìpẹ́ yìí sínsìn, màá dẹ̀ béèrè báwo ni condition láti send nǹkan tó máa fẹ́.
Baby, tó bá mind, ó dẹ̀ jẹ́ kí èmi náà lọ kí lọ́sípítù, kó má dàbí pé kà ní mí.
Yes, love. Ìyẹn ò ní lè wọ̀ ọ́, ó yẹ kó mọ̀ pé kò ní lè ṣe é ṣe. Sọ rántí pé lórí ọ̀rọ̀ ẹ ni wàhálà tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Tó bá tún wá rí, tó bá fojú kàn ẹ́, sọ mọ̀ pé kíní tó mú yẹn máa lé sí ni. Má lọ, baby. Nǹkan tó sọ pé kí n ṣe yẹn náà ni màá ṣe. Síbi kí n ti pé dókítà ni, kí n dẹ̀ bá sọ̀rọ̀. Nǹkan tó bá fẹ́ kó sọ fún mi. Tó bá dẹ̀ jẹ́ pé èmi àti wọn máa ríra níbì kan yàtọ̀ fún hospital, má lọ bá wọn. Nǹkan tó bá dẹ̀ fẹ́ wọ́n sọ fún mi, má dẹ̀ settle wọn.
Okay.
Ṣùgbọ́n má bọ̀dà rẹ̀. Ṣùgbọ́n pásítọ̀ tó wà yìí, òun láti ronú pẹ̀lú ipò tó wà. Ṣùgbọ́n ẹ jẹ́ ká máa lè lọ. Ẹ̀yin ọ̀rẹ́, kí ló ṣẹlẹ̀ tẹ́ fajúro tẹ̀lé káwọ́ sínú? Àti bí àpẹẹrẹ wa síbi pé káwá ṣe fàájì ni. A dẹ̀ débi tán, bí kọ́kọ́ ti jáde, ẹ bẹ̀rẹ̀ sí ṣe bákan bákan, ẹ bẹ̀rẹ̀ sí ní wú. Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Wo Wálé, a kò lè jọ máa kóra wa kiri all the time, ká jọ máa ṣe fàájì, ká má lè bára wa sọ tọrọ. Àsìkò tọrọ gangan ló wà nílẹ̀ sí. Báwo ló ṣe máa abandon ìyàwó ẹ̀ sí hospital láti jọ ẹ̀ tó lọ wò? Owó dẹ̀ mọ̀ pé wọ́n ló cause problem fún ọmọ ẹ̀ tó fi wà lọ́sípítù yẹn. O dẹ̀ lọ wo, o dẹ̀ fílẹ̀ wa abandon ẹ̀ sí hospital. A máa gbé wá síbẹ̀ wá, a máa fún wa lọ́tí mu, ṣọ́ọ̀tì láti máa mú ni. Jẹ́ bára wa sọ tọrọ now. It's not good.
Tóní, sọ yẹ kó jẹ́ ẹnu ẹni ọ̀rọ̀ tó ń sọ yẹn tí màá máa jáde.
Yeah.
Dábì lónà, sọ yẹ kó jẹ́ ẹnu ẹni irú nǹkan tó ń sọ yẹn tí màá máa jáde. Jóná, kí ló dé tẹ́ máa ń bá mi sọ̀rọ̀ bí ọmọdé, bí ẹni tí ò mọ nǹkan tó ń ṣe? Ṣe ń sọ fún mi sí pé mi ò ní sense nìyẹn? Wá o, tó bá mọ̀ o, èmi ò bó ṣe ń lọ o. Nǹkan tó ń jáde lẹ́nu ẹ̀, ìwọ kọ́ ló ń sọ o, wọ́n ń gbin ọ̀rọ̀ sí ẹ lẹ́nu ni o. Kò dẹ̀ ní dáa kó wọ oníwà, torí ìwọ oníwà ọmọ kó báyàn ni o. Kí ló ṣẹlẹ̀ náà? Ṣé o kò lè bí ní pé ọ̀gán lè níyàwó kíyàwó ẹ wà lọ́sítà kó dẹ̀ fílẹ̀ bẹ́ẹ̀ kó àbádọ́ ẹ̀? Dìbòdìbò ẹni tí mo nífẹ̀ẹ́ sí, tí mo fẹ́ sílé, n máa sì kí mi nílé tọ́jú ẹ̀. Kí ló tó máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Ṣé bí wọ́n ní nǹkan tí ò bá yé yẹn, yẹn máa ń béèrè lọ́wọ́ yẹn kí èèyàn lè mọ òtítọ́ ọ̀rọ̀ ni. Tó bá dẹ́kọ̀ tó bá ní béèrè, fáì fílẹ̀ fọlọ́rọ̀ lẹ̀ kó máa rìn kó máa yanjú ọ̀rọ̀ ẹ̀. Tí ò bá yé yín, máa jẹ́ kó yé yín sí. Ìyàwó mi tó wà lọ́sítà, èmi ni mo gbé lọ́nà tí máa dé pàákọ̀ fi sílẹ̀ síbẹ̀ ni. Any day, anytime tí máa lọ síbẹ̀ ni doctor máa ń sọ fún mi pé tí n bá ti wá bẹ́ẹ̀ yẹn, àìsàn ẹ̀ tó máa ń le sí. Túmọ̀ sí pé nǹkan tí mo ṣe fún ló ń dùn tó bá ti rí mi. That's why ló jẹ́ káìsàn yẹn máa high sí. Ó better kí n má wà mọ́ kí ara ẹ fi balẹ̀ dáadáa. Later ká máa rí dà padà. Ìyẹn ló jẹ́ kí n stop now. Wọn ò dẹ̀ need anything kí n má send sí wọn. Báwo mo sì máa fi ìyàwó mi sílẹ̀ kí n máa àbádọ́ ẹ̀ bẹ́ẹ̀? Adé wa sọ̀rọ̀ nǹkan tó yẹ kẹ́ bíyàn. Ẹ̀dẹ́ bẹ̀rẹ̀ sí máa ṣe mí tí ẹ máa ṣàbòsí rọ́. Ẹ máa bẹ̀rẹ̀ sí ní bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé mi ò mọ nǹkan tí mò ń ṣe. Ẹ dẹ̀ máa bá mi sọ̀rọ̀ bí ọmọdé, mo dẹ̀ mọ̀ pé ìwọ ẹ̀kọ́ ló ń wo, ìwọ Olúwa ló ń wò. Ó dẹ̀ better kó wà tiẹ̀.
Wọ́n láti sọ̀rọ̀ gan o, kó má jọ àwọn kan o, kó má jọ wọn o, torí àwọn bó ṣe ń lọ wọn mọ ọ̀rọ̀ sọ bí ilé ayé tí wọ́n dẹ̀ sí rí nìyẹn. Tí wọn bá dẹ̀ stop ọ̀sẹ̀ máa takú nìyẹn. Ó bẹ́ takò wà tiẹ̀, ìwà níwà ò dáa o. Mi ní sọ jù yẹn lọ, a máa mú tí ìsàbí ká máa gẹ́ra ká máa lọlé.
Tó bá jẹ́ tí mímu kọ́ ẹ, ọmọ pé mi ò ní sáfìn ẹ̀ àlíntì.
Take now. Just take this one spoon. Ẹ ti ẹ̀ jẹ díẹ̀, ẹ jẹ ṣíbí kan. Láti jẹta ẹ jẹun. Tí ẹ bá jẹun ẹ̀dẹ̀ nílé ìlògùn yín. Ẹ jẹ díẹ̀. Just take this one.
Ẹ pẹ̀lẹ́ o, ṣé wà?
Ah, doctor,
Kí ló dé? Kò jẹun ní.
wọn ò jẹun o, wọn ò jẹun látàná, wọn ò dẹ̀ lògùn wọn.
Get up. Put the food down.
Okay.
Adéwùmí, ó ní láti jẹun. Tó bá jẹun, ó lè lóògùn ẹ. Tó bá lóògùn ẹ, ó ní get better now. Hmm? A lot of us are depending on you. Please. Here now. Good girl.
Ṣé gan Ọlọ́run àdúró tẹ̀ yín.
Good girl. Oh, not to worry, ṣùgbọ́n. Yeah, jẹ́ díẹ̀ sí. Ṣé o fẹ́ kọ́? Hmm?
Ẹ ṣé gan dókítà, ojú òní tí ẹ ṣé, ẹ kú tọ́jú wa.
Very good. Yeah, ọmọ mi díẹ̀ sí. Hmm? Yeah, take some water, okay? Open your mouth. Open your mouth. Good. So anything, like mo ní other patients, eh? Wà ní láti jẹ oúnjẹ yìí fún ẹ, ṣùgbọ́n. Good girl.
Dókítà, ẹ ṣé.
Ah, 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 ó ti pọ̀ jù, ó ti pọ̀. Máa jẹ díẹ̀ díẹ̀ náà. Hmm? Máa jẹ díẹ̀ díẹ̀. Yeah, pẹ̀lẹ́.
Victoria, ṣé nǹkan tí mo sọ ṣó ti yẹ? Rárá, máa ṣe díẹ̀díẹ̀. Wàá jẹ́ kọ́wọ́ ẹ kó straight because tó bá ti bend kò ní dá mọ́.
Okay ma.
Then tó bá ti ṣe yẹn tán, wàá ẹ̀ṣẹ̀ wàá mú ìmí. Wàá máa apply sí.
Báwo la ṣe máa ní tìǹ àwọn ilé ìgbà? Ṣé ọwọ́ ni màá fi ní tìǹ àwọn ẹ̀gbẹ́ yẹn àbí báwo mo ṣe máa ṣe?
Ó dìgbà tá a bá ṣe tán, àá báwo ló ṣe máa lu ọwọ́? Ó lè lu ọwọ́ náà. Ọ̀bẹ la máa ra fi ní tì ní.
Okay. Ehem, ma, àwọn kéèkì oní steps yẹn, ṣé wọ́n máa ń ṣe mọ́ra wọn ni àbí wọ́n ṣe máa ń ṣe ò tiẹ̀ yé mi rárá?
No, wọn kì í tò sórí ẹ̀, báwo ló ṣe máa tò sórí ẹ̀? A máa ṣe lẹ́yọ kọ̀ọ̀kan. Then later la máa ṣe máa tò sórí ẹ̀. Ó ní nǹkan tá a máa lò tá a máa fi jẹ́ kó dúró.
Okay, ó ní stand tó máa fi ṣe yẹn.
Ó ní stand tá a máa lò yà. So ó máa tò sí, kò bá jẹ́ mẹ́rin, kò bá jẹ́ mẹ́ta. So a máa apply ẹ̀ díẹ̀ díẹ̀ sí.
Okay. Ẹ má bínú pé question mi pọ̀. Àwọn cake tó wà ní vogue yẹn nísìnyí bíi àwọn bèbí, àwọn tó máa ń fèèyàn sí yẹn, tó máa ń fine gan yẹn, báwo la ṣe máa ń ṣe yẹn?
Victoria, sórí ó ní bèbí yẹn, wọ́n máa ra bèbí, ẹlòmíì dẹ̀ máa lo cake. So owó ẹ̀ wọ́n síra wọn. Ó ní bèbí ó ní price tó máa fún wọn. Èyí tó máa lo cake ó ní price tó máa fún wọn.
Okay ma. All right ma.
Ó mọ nǹkan tó máa ṣe fún mi sìn. Wàá lọ bá bọ̀bọ̀ tó máa supply wa ní ah ah.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Báwo ni? Ṣé wàá pa?
Ẹ káàsán ma.
Ó ga ọ̀, ẹ kújọ́ mẹ́ta.
Ọjọ́ mẹ́ta. Ẹ Victoria, bọ̀bọ̀ tó máa supply wa flower yẹn, wàá lọ bá mi bá.
Ẹ káàsán ma. Ma.
Wàá ní mo ní pé kó kàn flowers yẹn wá.
Ṣé bíi five bags àbí bag mélòó ni ó máa gbé wá?
O 10 bags ló máa gbé wá fún ẹ.
Oh.
Ká dáadáa o, kó make sure pé alright, kó take care, má pẹ́ o.
Okay ma. All right.
Ó ga ọ̀, ṣáájú ń wá.
Ẹ gbẹ́nu orí burúkú ẹ̀ sàn, ta lọ̀rẹ́ ẹ̀? Ẹ́ ṣé o ìgbà tẹ́ bá yé déhùn mi tán ìyàn tó yín. O tún wá kẹ́sọ̀ orí burúkú ẹ̀, ẹsẹ̀ òṣì ẹ tó dájú bolẹ̀ yẹn, o tún kó sí ẹ̀bọ̀n bíbà, o fẹ́ àbáyé tèmi náà jẹ. Ẹ lè yè mí wèrè bẹ́ẹ̀ yẹ yàdéhùn mi wèrè. Yes, ọmọ Ìjẹ̀bú lèmi. Tẹ́ bá lè máa jà mí wèrè, máa wá sí yín gọkàn. Bẹ́ẹ̀ ṣe báyé déhùn mi jẹ́ tẹ́sọ́dún lórí burúkú nílé ọkọ ẹ̀, ẹ lè sọ mí di olórí burúkú ń bẹ̀. Olórí burúkú ẹ kẹ̀, déhùn mi best friend ẹni o. Bọ́lá kórí burúkú òfò tó máa ṣe kiri tó máa disappoint ló ṣe lù èmi as best tí ẹ lọ́jọ́ wedding ẹ̀. Sórí bó ṣe ṣe wá yẹn, ẹ̀jẹ̀ ti bá ayé ẹ̀jẹ̀ tán sìn. Kí ló wá túkù kí lẹ tún wá wá lọ́dọ̀ tèmi? Ṣé fẹ́ sọ mí di dàbẹ́ ṣe dà ní? Ṣé fẹ́ sọ mí di dàbẹ́ ṣe dà ní ẹ́?
Ọ̀rẹ́ mi, kò tó yẹn. Kí ni mo ṣe fún ẹ?
Bẹ́ẹ̀ lórí burúkú ẹ̀sán báwo ló ṣe rí? Ọ̀rọ̀ òdùn lẹ́nu aṣiyèrè ẹ̀. Ó lójútì.
Tó bá lójú tì ní wàá máa gbọ́ nǹkan táwọn èèyàn sọ ń gbòòrò. Ṣé ò kí ń rìn ní tó bá tẹ̀ kí ń rìn, ṣé etí ń dùn ẹ̀ ni? Tẹ́tí bá tẹ̀ wá ń dùn ẹ̀, ṣáwọn ìyá láyà ẹ̀wọ̀n kí n sọ fún ẹ bọ́yẹ̀ ń ba ayé ẹ̀ jẹ́ ń gbòòrò pé o ti ba ayé ọ̀rẹ́ ẹ̀ jẹ́. Jọ̀ọ́ lóò ní ba ayé ẹ̀ jẹ́, má wo èmi wá mọ́ o, because o lè sọ mí dolórí burúkú. Ibi ṣọ́ọ̀bù tí mo sì ti ń manage ayé mi, ẹ lè tún wá bá mi da ìkúta síbẹ̀. Ẹ wá máa lọ.
Báwo mo ṣe bá yé ẹ̀jẹ̀? Má ronú bẹ́ẹ̀ yẹn. Ọ̀rẹ́ mi jọ, má ronú bẹ́ẹ̀ yẹn. Mi ò mọ̀ pa ẹ̀.
Mo ti mọ̀ pé olórí burúkú ò ní gbọ́, ò ní lọ. Mò ń bọ̀ fún ẹ. Màá ẹ̀fọ́ ẹ láti jẹ́ kó ẹ kó rí ẹ kó rí burúkú bọ́ta.
Ó ti tó yẹn ni. Ìgbálẹ̀. Yé ìgbálẹ̀.
Ó ṣàlọ̀ ẹ kó sì bọ́ta.
Tó ti tó yẹn ni.
Olórí burúkú má ṣàǹfààní. Ọlọ́run máa ba ayé ẹ jẹ́ ni. Bó ṣe wá sí ṣọ́ọ̀bù mi láàárọ̀ kùtùkùtù tí mo ti tà tó fẹ́ wá kórí burúkú ẹ bá mi. Olóṣì, ọ̀rẹ́ burúkú, ọ̀rẹ́ òfò. Ẹ kó sì lọ.
Ẹ kó jókòó ma.
Doctor, ẹ máa ṣe é kúrò ní. Ẹ wo doctor, èmi ò rí bọ́mọ yìí improve rárá o. Kò yàtọ̀ sí bí mo ṣe gbé wá.
Ẹ lè sọ bẹ́ẹ̀. Tẹ́ bá rántí jọ tẹ́ gbé wá, ẹ rí pé ó wà very violent. Nísìnyí, ó ti calm, kò sí restraint kankan lára ẹ̀. Ẹ̀ ń ṣe rí ọmọ yín, substance abuse ló gbé débi báyìí. Ó ń mu àwọn egbòogi olóró tó lágbára gan. Ibi tó wà bá ní lọ́kàn jẹ́ sí. Condition ẹ̀ á tún ṣe máa bribe àwọn security kọ́ ló máa bá ara gbó wá.
Ah, ṣé ń bí báyìí náà?
Mo kàn wọlé pé kí n wá wò wọ́n. Mo ṣáà rí smoke everywhere. Mo wá yọjú sí bathroom. Ṣé mo pé ó ṣe ló ń fa gbónú bathroom?
Adékúnlé. Ah, hey, torí Ọlọ́run, ó dẹ̀ wò mí ṣe láàánú.
Ṣé rí nǹkan tẹ́ máa ṣe? Àwọn tó bá ti ní condition yìí, they need pillars of support. And the family is a very important one. Kò ń ṣòwò nìkan. Ẹ máa wá lóòrèkóòrè. Ẹ máa fọ̀rọ̀ Ọlọ́run bọ̀. Láti jẹ́ kó mọ̀ pé ayé yìí ju gbogbo à ń mugbó à ń ṣe gbogbo wàhálà yìí. Ṣé ti gbọ́?
Doctor, I hope so. Nǹkan tẹ́ sọ mo gbọ́. Àmọ́, I'm not happy. Torí Ọlọ́run, inú mi ò dùn. Ẹ bá mi túbọ̀ máa take care dáadáa. Bẹ́ẹ̀ dẹ̀ yẹ sọ fún mi yẹn, every day màmá débi báyìí.
Don't worry about it. Hmm?
Ẹ ṣé gan.
Sorry, eh?
Adékúnlé, ní ìwọ nìkan ṣoṣo lọ́wọ́ mi tí ẹ tó lè mọ̀ pé méjì.
Hi. Ṣé wàá pa? Ẹ kú iṣẹ́. Mo rò bẹ́ẹ̀ máa ti lọ ní ìmí ìmọ̀ ẹ̀kú máa bá yín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún progress ẹ̀. Bó ó yẹ kẹ́ jáde, ẹ ṣeré jáde, kẹ́, you have to integrate into the society. Ń gbọ́ kí ló dé?
Ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ báyìí. Ẹ lè sọ̀rọ̀ bí ẹni wípé ẹ mọ irú society tá a wà. Pẹ̀lú nǹkan tó ti ṣẹlẹ̀ sí mi tí everybody ti rí mi. Ojú ò lẹ́fẹ̀ẹ́ kan máa fi wò mí tí n bá jáde. Tí n bá rẹ́rìn jù, wọ́n máa ní ṣé nǹkan tó ṣe, ṣé kò tí ì lọ tán ni. And moreover, mi ì lè padà sínú ilé yẹn. I can't go back to that house.
I understand. Wọ́n máa gbà ẹ bẹ́ẹ̀ náà ni. Àbí ibo náà fẹ́ tiẹ̀ sí? You have to go out because you need nature láti help ẹ láti heal faster. Hmm? Anyways, I'm going to be off tomorrow, so I'm not going to be around. You know, mi ní sí níbi iṣẹ́ lọ́la.
Doctor, ẹ ní sí mi iṣẹ́ lọ́la.
Yeah, tomorrow is my off day.
So mi ò ní rí yín.
Yeah.
Ah, no. Then I have to follow you home.
Well, as good as that sounds, it can happen.
Why?
Because it's against the ethics of the profession. Any relationship that bá ní kò gbọdọ̀ kọjá ilẹ̀kùn was.
Ah, no, doctor, báwo lẹ ń sọ̀rọ̀ báyìí? Ṣé mo wípé ẹ ti discharge mi, hospital ti discharge mi. Wọ́n ti ní kí n máa lọ, èmi ni mi kàn fẹ́ lọ. So mo, please, I have to.
Ah, kò lè work, Ọlọ́run.
Please now.
It's all right, it's all right. Listen, there are places she can take you to. Hey, different places. You can go to the cinema, you can go, but don't go to the beach. You know, it's not safe.
Mi ò lè wá mi báyìí láì rí yín.
You know, you'll be fine.
No. I said I want to follow you home.
Okay.
Fi mí sílẹ̀.
It's okay. Calm down, calm down. I'm lọ. Ẹ mọ̀ kàn jẹ́ ń lọ get ready. Màá wá sọ fẹ́yìn méjì tó bá ṣe tán. It's okay, okay.
Ẹ ṣé dókítà, ẹ ṣé.
Yes. Sit down. Sit your ass down. Sit down. Pẹ̀lẹ́. Báwo ni?
Oh, doctor.
You all right?
Yeah, I'm okay. I'm okay. Your wife, she's so pretty.
Thank you.
I've been staring at her picture since she's beautiful.
Thank you.
Ìgbà wo ló máa dé kí tiẹ̀ rí wọn kí n dúpẹ́ lọ́wọ́ wọn? Pé wọ́n ṣe o for allowing you to take care of me.
Anyways, reason tí wọ́n fi fún mi ní off day lọ́la níbi iṣẹ́ nìyẹn, because ọ̀la ló máa pé ọdún kan tí mo lose ìyàwó mi àtàwọn.
Oh my God. What happened?
So mo pé as a doctor, mo máa wà very busy, so mi really need time fún wọn. So ọjọ́ yẹn ó ṣáà insist pé kí n gbé àwọn jáde. Mo lè decide pé a máa lọ cinema. While watching the movie, I got an emergency call. And as usual, you know the life of a patient is always very important. So instead of me putting them into a cab, I decided láti sáré gbé wọn lọlé. On that day, I was so reckless.
So sorry. I'm so sorry, doctor.
It's okay.
I'm so very sorry.
I lost both. Lost them both. I survived, but
I'm so sorry.
torí ẹ̀ mi sọ fún ẹ pé
How have you been coping without her?
What can I do? Èèyàn lè continue láti máa gbé ní past ẹ̀. You have to find a way to move on. As for me, mo kọjú mọ́ṣẹ́ mi láì ro nǹkan mi. Iṣẹ́ ni mo fi get over ẹ̀. Torí bí wọ́n ṣe ń ṣiṣẹ́ mi ní ráyè láti máa ronú. And that is why I've asked you. Focus on other things. Try láti jáde. Don't be miserable for the rest of your life.
I'm so sorry.
It's all right. Please don't cry. Please don't cry. It's okay. Please don't cry.
Doctor, ṣe ẹ má bínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí o. Mi notice kankan lára ọ̀rẹ́ mi. And láti ó dẹ̀ kúrò lọ́dọ̀ mi tipẹ́tipẹ́, mi ò rí kọ́ bẹ́ẹ̀ yẹn lára ẹ̀. Mo notice pé ojú ẹ̀ méjèèjì ó funfun and skin ẹ̀ change somehow. Ní ìtó jẹ́ pé tí nǹkan bẹ́ẹ̀ bá ń ṣẹlẹ̀ sóbìnrin, ó ní meaning. Ṣé kìí ṣe pé ọ̀rẹ́ mi ti lóyún?
Well, I'm a psychiatrist, but at the same time, I'm a doctor. But I understand basic workings of the human body. So, well, màá sọ fún ẹ pé ó jánà.
Ah, èmi náà sọ, ah, doctor, doctor, ẹ kú oríire.
Ó ṣe, ó ṣe, ó ṣe.
Congratulations.
Ẹ sórí nǹkan tó ṣẹlẹ̀ ni pé tí èèyàn méjì bá ti wà papọ̀ for a period of time, a certain form of bond is created. After the bond is created, one thing leads to the other. And we're just very compatible. You never can tell what's going to happen in the end.
Yeah.
So that's it. That's it.
Doctor, èmi náà rí bẹ́ẹ̀. Once again, congratulations.
Ewo la ṣe gan.
Ah, oh, doctor, ah, ẹ̀yin kò lẹ kú oríire. Ṣé wàá mọ̀ nǹkan tí mo fẹ́ ẹ promise mi ni pé mo ò fẹ́ kí ọ̀rẹ́ mi suffer rárá rárá rárá. Ẹ kàn promise me, all I need from you is caring from you.
Ìwọ kọ́ ló máa sọ yẹn fún mi. Èmi tí mo rí tí mo ní mo like ẹ, of course mo máa tọ́jú ẹ náà.
Yeah, mo ṣe trust him, doctor, mo trust him.
All right, ẹ máa rí ẹ later now.
All right, doctor.
Have a nice day.
All right.
Go ṣe dé.
Bàbá ẹ rà sà.
Ọlọ́run ṣàlékún àlùbáríkà yín.
Allahumma àmín. Ẹ àmín Ọlọ́run.
Ojú òní tì yín.
Ẹ ṣe rí nípa ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ní Jímọ̀, òun ni mo tún padà wálé wá bá yín nípa àwọn ó ṣe látìmọ̀ ó ṣe látìmọ̀ tẹ́ ẹ sọ ní orí mímbàrí. Ẹ̀yin ó ti ṣe èèyàn kan èèyàn mi kan bẹ́ẹ̀. Mo wá ìròyìn yìí wá bá mi pé tọ́ àwọn látìmọ̀ yìí á ti mọ̀ pé tọ́ nǹkan báyìí lọ́lọ́run ní kápá tí ó ṣe fún oníkúlùkù. Àmọ́ ìkíní yìí ò kò yé mi fúnlẹ̀fúnlẹ̀ ọkàn. Ó ní mo wá wò pé tọ́ tí n bá tún tọ̀ yín wá tẹ́ ẹ bá lè tàn wọ́n lẹ̀ sí fún mi.
Ọlọ́run ṣàlékún àlùbáríkà fún yín. Ṣe rí àkọ́kọ́ ń bẹ̀, kò yẹ kẹ́ ẹ sọ pé òye yín. Ìdí rèé torí pé àfáà lẹ́yìn náà. Ẹ wá rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ mẹ́mbà rí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, gbogbo ẹ̀dá láyé tí máa ń ba ayé ọmọ làkejì jẹ́ kò bá tẹ́ni yẹn jẹ́, ayé ara rẹ̀ ní ń bàjẹ́. Ṣé wàá rí tá a bá ti wà ní mímbà rí ìjà àfáà, gbogbo ọ̀rọ̀ la lè fi máa ti wáàsí láti lè fi kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́.
Àkọ́kọ́, èèyàn ò ní bẹ̀rù Ọlọ́run. Ànábì Muhammad ó ní àtẹ́kùwà àhúnà fàṣàrà ilà sọ́dìrì. Ó ní bẹ̀rù Ọlọ́run tẹ́ ń wò báyìí, ìgbà àyà báyìí ni màá gbé. Àmọ́ kò sí bẹ̀rù Ọlọ́run mọ́, torí tí bẹ̀rù Ọlọ́run bá wà, ẹ̀dá ò ní wo ẹ̀dá ọmọ làkejì rẹ̀ sùnsùn kó sì bà ayé rẹ̀ jẹ́. Ẹni tó bá pààyàn kò sínú ìwé Ọlọ́run o. Ìbínú Ọlọ́run máa bá wọn. There is no place in Quran where God told anyone who doesn't faith in him. Ibo náà ti wá rí? Ọlọ́run ní love your neighbors as yourself.
Ní tẹ́ ń sọ láti jẹ́ kó yé mi ni pé mọ̀nà hamila sọ lihan.
Fọlí nafsi, gbogbo ẹni tó bá ti lè ṣe dáadáa, ó ṣe fẹ́mi ara rẹ̀ ni, kò ṣe fẹ́ nìkankan. Torí náà ẹja bẹ̀rù Ọlọ́run. Yorùbá tó wá máa pa àwọn òwe rádaràda kan, aníbáyé èèyàn kan ò bá bàjẹ́, tẹnìkan ò lè dá. Àwọn ìbára burúkú ni o. Ọlọ́run má bà tiwa jẹ́ kó fi tún tẹnìkan sí. Tó àbá Yusuf. Barakallahu fi.
Àmín.
Jazakumullahu khairan jaza.
Àmín.
Wa ilma wa fahma bija'i suratul Kawthar. Bismillahir Rahmanir rahim. A'tainaka al-kawthar.
Ẹ wọ́n wọlé yá wa. Ẹ rà. Ànàkúnlá. Màá tún máa padà máa rí yín padà.
Ọ̀dà ọlọ́sà lẹ́kọ̀ọ́ àlùbáríkà.
Ẹ ṣeun gan. Ẹ ṣeun gan.
Ọ̀dà o.
Ẹ rà sà.
Ajá ẹ díẹ̀ wàá lè fi gèlè sórí ẹ mọ̀ wílé àwọn àfàlẹ̀ ń bọ̀. Tó ọlọ́sà lẹ́kọ̀ọ́ àlùbáríkà.
Ẹ má bínú.
Ṣé òsì tí mo rí ojú yìí ayọ̀ ni o?
Kó má bàa sí ni mo ṣe ní kí n wá sọ́dọ̀ yín. Ẹ̀rí ọkàn jẹ́ mi. Kò dẹ̀ jẹ́ kí n gbádùn. Ojoojúmọ́ ni mo ríra mi bí ìkà. Bíi pé kínú tèmi lè dùn, mo bá yí aláyé jẹ́. Àfààní mi ò dùn.
Ẹ mọ̀ pé sábàbí ni.
Sábàbí.
Sábàbí tó tún wá jẹ́ gan-an kì í ṣe sábàbí tí ò dáa, sábàbí ire ni. Sẹ́rí bí ò bá rìn bó ṣe rìn, òun ò ní bá àánú pàdé. Ẹ̀yin náà wà ní pàdé àánú tí ń bẹ́ẹ̀ ṣe pàdé rẹ̀. Ṣe rí ọba tó dá gbogbo wa, ó ti mọ ohun tí ẹnìkọ̀ọ̀kan ó jẹ láyé, ó ti mọ ibi tẹ́dà ó dé láyé. Ah, ẹ gbádùn mi, ọ̀rọ̀ mi ò kò yé yín tó. Ibi tí ń lọ nìyí. Ṣe rí tí Ọlọ́run ò bá tó pé àwọn méjèèjì yẹn jọ sọ pé àwọn fẹ́ ṣe wedding kẹ́yìn lọ́bẹ̀, ó ṣeé ṣe kẹ́ ẹ má pàdé ẹni tọ́lọ́run kọ mọ́ yín látọ̀run gẹ́gẹ́ bí ọkọ tẹ́ wàá fẹ́ yìí. Ẹ̀yin lọ́lọ́run kọ mọ́ látọ̀run, kìí ṣe ń tá a yàn mọ́ òun látọ̀run, ọ̀tọ̀ lẹ́ni tá a yàn fún. Èyí ń bẹ. Ìfẹ́ Ọlọ́run tí ń bẹ lára yín ń ló ran obìnrin náà lọ́wọ́. Ẹ lè ṣe bẹ́ẹ̀ gbádùn mi púpọ̀. Ṣé wàá lọ́lọ́ fa'alu liman yurid, ọba ṣèyí tó wù ú ni. Ó ní tòkòríjù làáyà mínà lè má yé tì, èmi tí máa yọ àlàyé látara òkú, tòkòríjù lè má yé tà mínà làáyè, ọba tí máa tún wá yọ òkú látara àlàyé ni. Gbádùn mi, ẹ gbádùn mi tó. Ibi tí ń lọ rèé o. Ṣe é rí i pé ńgbà tí arábìnrin náà kúrò lọ́dọ̀ ọkọ yín, Ọlọ́run ṣoyún àlùbáríkà fún ẹ̀yin náà wá wọra yín sìn, sámi Ọlọ́run á dé sí ara yín àbí òde?
Àfà, ẹ fi ń yé mi pé Wálé gangan ni ẹni tí Ọlọ́run kọ mọ́ mi látọ̀run.
Ẹni bọ́lọ̀ ń ṣe kọ́nù tọ́lọ́run ò bá tó bẹ́ẹ̀, ó ti ṣe kẹ́ ẹ má pàdé aláàánú tiyín tí ó jọkọ tiyín, kì í ṣọkọ tiẹ̀. Ṣé wàá rí tó bá já sí pé ọ̀dọ̀ ọkọ yín ló wà, gbogbo ìgbà tí máa ń fi ń bẹ lọ́dọ̀ ọkọ yín yẹn kò ní gbọ́ pa, bẹ́ẹ̀ ni ò ní gbọ́ po. Èyí ń bẹ látara ìwà gbọ́ pa àìgbọ́ po, àwọn tí ẹ yóò máa sọ ẹrí oná òkúkú rọmọ bí, látara rẹ̀ yóò máa wá sáré mọ́tò, á máa kọlù kẹ̀kẹ́. Ibi tí wọ́n ti ń sáré mọ́tò kọlù kẹ̀kẹ́, ẹ̀mí tó yẹ kó gùn ẹ̀mí ò wá kúrú. Iṣẹ́ Ọlọ́run ọba ní kò sẹ́nì kankan tó yé. Ǹjẹ́ gbọ́, torí náà ẹ má rò ó. Ṣé wàá rí bẹ́ẹ̀yàn bá wà nírú ipò tẹ́ wà yìí tó lóyún sínú, kò gbọ́dọ̀ máa ronú, torí tí olóyún bá ń ronú ó lè boyún jẹ́. Bóyún bá tún wá bàjẹ́, kí la tún fẹ́ máa sọ fọ́lọ́run? Ẹ fọkàn yín balẹ̀, Ọlọ́run fi ń ṣe sábàbí dáadáa ni. Torí náà ẹ fọkàn yín balẹ̀, ẹ tẹ́wọ́ àdúrà. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Qul illahumma malikal mulki tu'til mulka man tasha wa tanzi'ul mulka mimman tasha wa tu'izzu man tasha biyadikal khayru innaka ala kulli.